Wọ́n ti gbẹ fẹ́ẹ́ nìkan sọ̀rọ̀ fẹ́ẹ̀ yàwó fẹ́ẹ̀ yàwó wọ́n ti gbẹ fẹ́ẹ́ nìkan sọ̀rọ̀.
Ṣé kò ṣe yín lẹ́yìn wa?
Mo rò kọ́ gbádùn kọ́ ẹ gbádùn.
Ó yẹ ní sùúrù.
Àtòrí.
Ẹ yọ kálukú kọ́kọ́ mú ọwọ́ kò bí oúnjẹ.
Ẹ mú ẹ mú
Ẹ kéde.
Ẹ mú ọwọ́ kò bí
Àti
ẹ gbé.
oúnjẹ.
bàbá kò mẹ́.
Kí ló wí?
Ṣé fẹ́ fáwọn ni?
Àwọn ò lè fọ́,
Ẹ yẹ
Àtòrí àtòrí àgbàlagbà ní.
àwọn ò lè fọ́. Ẹ kúkú ta ni àgbàlagbà tó kọ́kọ́ máa gbóúnjẹ fún?
Ẹ ṣe rí bèrè tẹ́ bèrè fún mi òótọ́ ọ̀rọ̀ ni. Mo fi fúláwà sí mi sọ pé mo fẹ́ fẹ́ nìkan.
Ah, ẹlẹ́dàá mi.
Mi ṣù sí lọ́ọ̀fù nù.
Arókòrí burúkú wo lélẹ̀?
Òṣùṣì lọ́ọ̀fù ta ni wọ ṣé etí gùrè ní lọ́ọ̀fù, etí gùrè ní lọ́ọ̀fù láì ṣe ewúrẹ́
Ẹ yẹ gbúre nínú oúnjẹ tá a fẹ́ jẹ gbúre ní lọ́ọ̀fù. Ó dàkọ́ lọ́rọ̀ yìí lọ́wọ́ o.
Mo fi decoration, mo fi decoration, mo fi decoration ni.
ẹ kò sí ní ẹ kó ẹ bá kó sí láyà kó lè bá máa gbé lọ́ọ̀fù ẹ padà.
Ó jẹ́ èèyàn mẹ́ta ló wà bẹ́ẹ̀ dẹ́ ìjà ẹ̀yẹ ní sùúrù.
Ó jẹ́ òkè máa gbé.
Ayé ní sùúrù.
Àárín ni.
Ẹ àtòrí lóòótọ́ la bá yín bí tó bá di ibi oúnjẹ dé, ebi sáré lè bá ń dàgbà, ẹ má pàdé pé èmi ju yín lọ o, èmi ju yín lọ o.
Ẹ
Ó dá lóòótọ́ la bá yín lọ́fíìsì ẹgbẹ́ tó kìlẹ̀ kémi gbé.
Ẹ wọ ẹni sùúrù, ẹ jẹ́ kí n ti fún yín.
wo jẹ́ kó rí o pé ó dà ẹ bá tó ṣẹlẹ̀
Ẹ di.
Ẹ
tẹ́yìn bá jẹ́ ọmọ tó ti léere wá tẹ́ ẹ fágbà lè ẹ bá wò pé àgbà ní kọ́kọ́
ẹ ẹ
Ó dẹ̀ ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí, ẹ̀yẹ gbogbo ẹ̀yin mẹ́ta ẹ̀ alẹ́ ní sùúrù, ẹ gbọ́wọ́ lẹ̀, ẹ̀yẹ mẹ́tẹ̀ẹ̀ta gbọ́wọ́ kúrò.
gbóúnjẹ àgbà wà pé ọyẹ ẹ̀ níwájú ọyẹ mẹ́tẹ̀ẹ̀tẹ̀ kọ́kọ́ ẹ méjèèjì kọ́kọ́ gbọ́wọ́ tí ẹ bá ti gbọ́wọ́ bá rí ní ìsì ọwọ́
ẹ irọ́
Èmi
ọyẹ ìwọ
Alẹ́
gbọ́wọ́, èmi gbọ́wọ́,
náà gbọ́wọ́.
ẹ dúró, ẹ
mo gbọ́wọ́,
láì ṣe rẹ́kọ́ọ̀dù.
dúró, ẹ dúró, ẹ dúró, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ filẹ̀.
mo gbọ́wọ́.
Ó yá, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ díjú yín. Ẹni sùúrù, ẹ filẹ̀, ẹ díjú.
Ó ní àdìjú,
Àwọn ní ká díjú.
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ díjú yín.
ó ní àdìjú.
Ó yá, ẹ díjú yín.
Ẹ díjú.
Alẹ́ díjú.
Gbogbo jẹ lọ ọmọ tó jẹ lọ báwo ni jẹ lọ ó ti gbó jẹ sá lọ.
Ṣé kò sí ẹ bó ṣe wà yìí?
Gbẹgbẹgbẹ ẹ̀yin ẹ̀ ní sùúrù ọmọ tó ṣẹlẹ̀ ọmọ tó ṣẹlẹ̀ lábẹ́bẹ́
Ẹ ní sùúrù. Ó yá, ẹ ní sùúrù.
Ẹ irọ́.
ìwà gbé tókè gbé ọ̀ya ayé gbé tààrin èmi là gba ayé ẹ jẹ́ kí n gbé ìtọ́wà sálẹ̀ ẹ jẹ́ kí n gbé ìtọ́wà sálẹ̀.
Ẹ̀yin lẹ mọ̀.
Ẹ gba sí ìtọ̀rọ̀ sí. Wọ́n ohun tó ṣe bá ti ayé ẹ̀rọ ọmọ ọ wá gbé wa rè àti parí ìjà wa àjàmọ́ náà mọ̀ fa ìsìn.
Àbí.
Ẹ̀rọ mélòó wọn fi sórí tiẹ̀?
Ṣẹlẹ̀ ayé. Ẹ bẹ̀ fò. Ayé. Ó dà ó dà. Ẹ wo bí.
Ọkọ̀ ẹ̀
Ẹ inú ìjọba jí. Ìpàdé tó fún oúnjẹ.
Kúkú.
Ẹ.
Ó lè gbóyè o. Àbọ̀ wọ́n na wèrè tó jẹ.
Ó ti ń bọ̀.
Ṣé ṣé kò má dààmú ẹ ṣé lẹ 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 ẹ ẹ ẹ
Àyà á pè wọnú ara wọn. Ọmọ tó ṣẹlẹ̀ já pè wọnú ara wọn. Èèyàn rè ni wọ.
ẹ n kò ṣe yẹn rí.
Ayé ayé má dà mí.
Ọmọ ikú tọ̀nù ni wọn, ọmọ ikú tọ̀nù ni wọn kì í ṣe ọmọ Nàìjíríà.
Ṣé wọ?
Wọn á ṣàgbà ṣe ibi ni.
Ẹ àtúndé wàlú rẹ náà káwa náà jọ mọ ara wa jájọ jẹ́ olórí.
Irú ọmọ wa kálukú kó gbẹ́nu rẹ̀, kálukú kó gbẹ́nu.
Torí iná kan.
Àtọ̀rí torí.
Ẹ àwa la pè yín.
Kúkú.
Ẹ fi jẹ́ wa. Inú wa dùn pé a pè yín ẹ jẹ́ wa.
Ẹ àwa la ránṣẹ́ pè ọ́. Ètò àpè ọ́ sí ni wípé which type food you cook this afternoon where people chop?
Ẹ
O ṣeun. Which type food you are cooking for workers to chop the tea afternoon? Oúnjẹ wo ló ṣe lọ́sẹ̀ yìí tá a jẹ?
Mama Saki.
Ta ni jẹ́ Màmá Sákì?
Ah, màmá sáàkì wa. Ẹ ó ní ṣe màmá sáàkì wa ni.
Irọ́.
Màmá kò sáàkì wa ẹ filẹ̀. Mo mú ìmáa túnú rédíò ẹ̀ tó máa bọ́ sí ṣáná ìjọ. Wọ́n ní oúnjẹ ìrúwò lẹ́sẹ̀ lọ́sọ̀ọ́ yìí fọwọ́ workers tá a máa jẹ sẹ́nu wa, kí ni ẹ kúkú sílẹ̀ fún wa.
Ẹ lọ sọ. Kí lọ sọ?
Ẹ̀tún.
Ìwọ náà bí.
Oúnjẹ wọn lẹ́sẹ̀ lọ́sẹ̀ yìí ká jẹ.
Sọ̀wọ́ wèrè, sọ̀wọ́ wèrè, èèyàn náà lọ́fẹ́ bá sọ̀rọ̀ lọ́hán bí ẹ fi fọ fèrè Aláàfin tí gbogbo wáyà wáyọ lọ́rùn lẹ́lẹ́mọ́ tó rédíò ṣe èwo wèrè gan ẹ rọra sọ fún ni jẹ̀lẹ̀kẹ̀lẹ̀ sọ. Wọ́n ní oúnjẹ wo ló ṣe lọ́sàn-án yìí tí gbogbo owó jẹ, we serve food you cook.
Ẹ nǹkan tẹ́ ẹ̀ sọ nìyẹn.
Ẹ oúnjẹ ariwo lè yẹ fi ń sọ fún ẹ rọra sọ sí.
Nǹkan tẹ́ ẹ̀ sọ nìyẹn. Nǹkan tẹ́ ẹ̀ sọ nìyẹn. Nǹkan tẹ́ ẹ̀ sọ nìyẹn. Ẹ̀yin ò ní pé yàn burúkú lẹ́yìn.
Kí la ṣe?
Tó bá ti ṣe bẹ́ẹ̀, àwa wí táyì. Ẹ sọ yìí pé etí ń dùn mí, èmi ò gbọ́. Ṣé ṣe mọ̀ pé etí ń dùn mí, èmi ò gbọ́?
Ó tọ̀ ṣé bí ẹ sọ fún dáadáa?
Ẹ ṣe mọ̀ pé etí ń dùn mí, èmi ò gbọ́.
Ṣé yóò lélẹ̀?
Ẹ má ní bá mi sọ̀rọ̀ lulẹ̀.
Èmi ò fẹ́ ti bú ọ pé etí ń dùn ọ́.
Ẹ má ní bá mi sọ̀rọ̀ lulẹ̀ yìí. Bí ṣe wà yọ̀rọ̀ ìyá ni mo lọ.
Èmi pilẹ̀ mọ̀ èmi ọ̀jẹ̀ fẹ́ ti bú ọ o.
Kí ló fẹ́ lọ ṣe lọ́dọ̀ ìyá?
Èyí lè sọ pé ọ̀gbọ̀rọ̀ tààrà nígbà tí èsè gbóná àti kékeré lèmi ti mọ̀ wípé nǹkan pilẹ̀ ti kọ́ létí o tó ti yẹ yìí tẹ́ ẹ̀ bá gbé sí i bí ògbí agogo bẹ́ẹ̀ kéèké pé irú oúnjẹ wo ló ṣe ọmọ pé wọ́n ti rán oríkì rẹ ẹ ọmọ kiri.
Èmi ò ó kí gbé lóòótọ́. Ẹ fẹ́ lọ kírun. Ó dà. Kí ni ṣọ́ọ̀ṣì jẹ́ ẹ̀dá báyìí? Àwọn náà ṣe mọ́ṣáláṣí kí wọ́n máa lọ ṣọ́ọ̀ṣì báyìí. Níbo lẹ kí ni?
Ṣé ọkọ mi, o ṣé, màá pè ẹ́ padà ọkọ mi. O ṣé gan, màá pè ẹ́ padà. Àtòrí,
Ma.
àtòrí, láńbébé,
Ma.
Girama mò ń jẹ́ yín.
Máa ń bébé.
Girama mò ń jẹ́ yín.
Ayé.
Bẹ́ẹ̀ ṣe ń pè mí mò ń jẹ́.
Ayé.
Bẹ́ẹ̀ ṣe ń pè mí mò ń jẹ́.
Kí ló dé tẹ̀ ń fi àléébù ara no network?
Tọ́mọ̀sí àbàdà tá a bá ọmọbìnrin ṣe lẹ́ẹ̀kan. Rárá, àbàlẹ̀ bùbù. Ẹ máa gbọ́ gàmá o. Gbogbo wa náà lájọ mọ́ ṣeré ìjọ̀sán, lájọ mọ́ ṣeré ìjọ̀sán ní gbogbo wa jọ wà tó ti yé yín. Torí àǹkó lọ́yẹrú wa níjọ́ ṣe iṣẹ́ níbi kan pọ̀. Àbí táwa máa mú ṣeré, èmi kàn pé ẹ tẹ̀ jẹ́ àbá ìyá ìsáwàdà ní ọ̀sán yìí o, àsìkò yìí. Kódà kí èbó mo fi bí léèrè ọ̀rọ̀. Mo ní mama, which kind food you are cook for the workers for this afternoon to chop? Tó ti yé yín pé oúnjẹ wo ló ṣe fún gbogbo àwọn òṣìṣẹ́ lónìí tá a fẹ́ jẹ. Ìtí mo bínú. A sì sọ pé ẹ báyà nǹkan kankan. Ó ní tá a bá bí léèrè kankan kan yóò máa lọ́rọ́ lọ́rùn ni, yóò máa lọ́rọ́ lọ́rùn ni. Bẹ́ẹ̀ bá gbé gba báyìí yóò gbé gba báyìí. Nítorí àbá yẹyẹ rẹ̀.
Obìnrin kò ṣe èèyàn gidi. Obìnrin yóò ṣe èèyàn gidi. Ó lè da gbogbo ìdílé kan rú. Ilé tó bá sọ̀rọ̀ dáadáa, obìnrin yóò lè dàrú. Kí lájọ ń sọ? Tí wàá jọ máa jókòó sí ìbàjẹ́ máa dáwàdà, dáwàjọ ṣeré. Á jẹ́ pé kí ni n ta fẹ́ jẹ lénìí? Kò jẹ́ kóró ojú. Ọgọ́ tó rẹ́rìn-ín.
Ọ̀rẹ́rìn ni.
Á jẹ́ pé bóyá kúrò lọ́dọ̀ wa, ọ̀dọ̀ girama ló gbà lọ.
Lọ́gbà wo lọ fẹjọ́
Ó wá rìpọ́ọ̀tù wa fún yín girama.
àtọ̀ nǹkan kan.
A sọ ọkọ̀ lẹ́yìn tí àtòríbẹ̀wò sọ wa.
Ṣé tí wọ́n sọ wípé afẹ́fẹ́ lọ́fẹ́ sí létí tó ìdí létí?
Àtòríbẹ̀wò, ẹ̀yin lẹ sọ pé ìgbóná ló rọ sí létí.
Kí ló pé?
Ẹ̀yin lẹ sọ pé ìgbóná ló rọ sí létí.
Ṣégbò náà máa rọ síyàn létí. Mo ní bóyá nígbà tí wọ́n bí láti kéke ni ó ti kọlù gbóná ni fi máa gbọ́ràn dáadáa.
Ǹjẹ́ mọ̀ wípé tẹni tó dé la rí, àmọ́ tẹni tó ń bọ̀ lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò dáa kó máa fi àléébù ara búyàn. Àgàgà wo tó jẹ́ àgbàlá nínú wọn yìí.
Wọ́n dàgbà ní wọn dáná.
Keep short, I'm talking.
Wọ́n na wèrè òtó jẹ ni ẹbẹ́ rí mú rẹ̀ gbígbà láǹgbà bá dàyà délẹ̀.
Kí ló máa ń ṣe yín ná? Ẹ̀yin tí ẹ jẹ́ àgbàlagbà láàárín wọn. Ẹ ní jẹ́ kí ọmọbìnrin yẹn òun nìkan lóbìnrin láàárín yín.
Nǹkan tó ń ọ̀gbọ́.
Kó tó sọ̀rọ̀ báyìí, ẹ máa gbégbá ni. Kí ló dé? Ẹ má ní mí lára o. Ẹ má ní mí lára o.
Arò ní ní yín.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run láti èní ẹ máa múnú ẹ dùn. Gbogbo yín nǹkan tẹ́ bá fẹ́ ẹ sọ fún mi.
Ẹ máa lọ bá ara goyin, a máa lá lára rọ, inú á lè máa dùn.
Ẹ fi ẹ ṣe fún mi tẹ́ ẹ bá pẹ́ kí èmi ọjọ́ wọn lójú. Ẹ ṣe fún mi lọ́pàá àṣẹ. Kí n máa pàṣẹ fún ọ wípé ọ̀yá màdàmú ní màgàmá ní ẹ jókòó lẹ́nu iṣẹ́ yìí kí ó sì jókòó. Ẹ má kọjá àyè yín.
Ọ̀pá àṣẹ kọ̀. Ìwọ jọ̀bọ̀ nífẹ̀ẹ́ tó ní kí n gbé ọ̀pá àṣẹ fún ẹ.
Ọ̀jájá.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́run bàbá mi ìfẹ́ ìjà nínú ilé. Kẹ̀dẹ̀ má fi àléébù ara ẹ̀ bú mọ́. Búyàn.
Yes.
Olúwa Ọlọ́run ọba kò nífẹ̀ẹ́ sí.
Àbí ẹ tí ò tí kú ọmọ olùkú tí ó pa òun.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ wo bí bàbá àgbà tẹ́ fẹ́ gbọ́ pa àṣẹ
Ǹlẹ́ ọmọ kéke.
Agbọ̀pá àṣẹ.
ẹ withdraw. Ẹ
Ẹsẹ̀ ọkọ̀ ẹ ṣe mọ̀.
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Àbí abáyé gbé omi wọlé àbẹ tí fẹ́ dìde wọlé.
Mo tiẹ̀ ti múnú ẹ̀gbọ́n tẹ́lẹ̀.
ó fẹ́ sọ
Ẹ pe inú network fún mi kó wá gbé.
mi pé kíní tí a fi ń gbé koríko
Lọ́yà lọ pé ló lẹ́tọ̀ torí látọ̀ pàṣẹ fún yín lẹ́pàá àgbàlagbọ̀ ẹlú àgbàlagbò ní ká yín.
pé àárọ̀ tí mo rí
Ẹ máa lọ sẹ́ẹ̀.
Èmi ọmọ ọjọ́ ọjọ́ òwèrè tí ń rò.
mo fẹ́ rí wọn, mo fẹ́ rí wọn.
Kí lọ fẹ́ ní ẹ sísọ fẹ́ gbogbo ẹ̀. Ẹ ti ẹ̀dẹ́nu gẹ̀ẹ́jẹ̀ tó máa kẹ pàpàpà. Ẹ mọ̀ káàbọ̀. Ẹ kú rìn. Kò lè bàjẹ́ o. Ọmọ ìyá méjì, ọmọ ìyá méjì, àbí bí ìbejì, ẹ̀yin yàrá yín, ẹ káàbọ̀ ẹ kú rìn. Ẹ ò lè pe yẹn kí ẹyọ lọ́wọ́ mi, ẹ sòrí rẹ mọ̀ fún òde. Mọ́mí mi mọ bọ́ọ̀lù, àmọ́ ní mọ́mí wò èsì. Ẹ̀rí tí wọ́n bá kọ̀ fẹ́ ra nǹkan ta ló. Ẹ máa bọ̀ nù ilé. Hey, all of the workers, all of the workers, the charge of mama is coming. Ayọ̀, ayọ̀ akárí gbogbo wa.
Ayọ̀ ayọ̀ àkárí.
Ayọ̀ akárí gbogbo.
Bàbá mi bá ti gbáyọ̀ dé o.
Ìgbàyọ̀ rè o, ayọ̀, ayọ̀ akárí gbogbo wa.
These people are so lovely.
Tèlú tèlú wàgù tèlú.
Bàbá torí
Oh, now.
Ẹ
ẹ̀yin máa mú yàn rẹ́rìn báyìí.
Abi.
ẹ sẹ́yìn, òǹkò sẹ́yìn, hello sẹ́yìn.
You're so lovely. I'm happy to see you.
You are welcome.
Mọ́mì kan.
Ọ wà nílé.
Àyàmà oní.
Mọ́mì wà ní.
Ẹ tún ṣe.
Yálà.
Ẹ má ṣàkọ́ọ̀sì.
Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ àwọn ẹrù mi wà lẹ́yìn ibi.
Kẹ́ ẹ kọ́ àwọn ẹrù sọ̀kalẹ̀ ẹ́ńjìnì wà ní.
Ẹ mú bọ́ kọ́kọ́rọ́ wá gbà. Àmàgà kankan ara gbé.
Gbogbo ẹ̀ ló máa kó gbogbo ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ fowó bẹ́ẹ̀ o torí wọ́n ti fẹ́ wọ́n ní ìsinyìí o.
No, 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 no.
Lọ́gẹ̀jì ni ó máa kó gbogbo ẹ̀. Lọ́gẹ̀jì.
Ẹ pákà ẹ̀yin náà tẹ̀lé páàkì
Bọ́kàn ọlọ́rọ̀ iṣẹ́ dé.
Àṣẹ.
Ṣé bí tó ṣe dé yìí? Ẹ fọkàn balẹ̀ o. Ẹ jíjẹ mímu ìrọ̀rùn ló bá dé o. Ṣé rí tó bá jẹ́ pé ẹran kọ̀ọ̀kan lè jẹ tẹ́lẹ̀, ẹ lọ fọkàn sí mẹ́ta mẹ́ta.
Ó sọrí rẹ̀ kúkú kúkà.
Ó gbàgbé ó gbàgbé ó gbàgbé pàpàpà. Ìkúùkù.
Ọ̀ya pákà ìwọ náà tẹ̀lé.
Lọ́gẹ̀jì lọ́gbé. Ẹ tó bá débi olóúnjẹ ẹ̀ náà yìí ni àgbà. Ó yá ẹ lọ gbẹ́rù.
Ọ̀dà ìgbà ń bá sí géètì tí mo tún bá ń kẹ́rù ẹ̀yẹ lọ kẹ́rù kẹ́mi ò sí géètì fún yín. Ọ̀ya ẹ tẹ̀lé ra yín, ẹ
Ọlọ́run lè dájọ́ fún mi.
Ẹ movement.
tẹ̀lé ra yín, ẹ tẹ̀lé ra yín, ẹ tẹ̀lé ra yín.
Ẹ ti nà mí.
Tó bàjẹ́ bí olóòtú, ẹ bàjẹ́ bí olóòtú. Ẹran mẹ́ta mẹ́ta bá délẹ̀, wọ́n mọ̀ sún ẹnu lódìdí odidi ni. Ó tiẹ̀ tọmọ láńbébè kan mẹ́ran kékeré.
Ṣé ẹ fojú síṣẹ́ yín?
A dúpẹ́ fọlọ́run.
Ẹ rántí ọmọ ẹni tí ẹ ń ṣe o. Ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o.
Tọ́ àtọ́.
Yes, ma'am.
Mo kì í bá yín sọ̀rọ̀ náà ni.
Ìwọ kan ṣáà ń lọ́mọ mi ṣáá. Kí ló dé? Gbogbo nǹkan tó ń ṣe mi mo ní now. Ah.
Mommy, are you okay? Mommy, ẹ bá mi kìlọ̀ fún o.
Àbúrò ẹ̀ ni Àyìndé, ọmọkùnrin ní ẹ́.
Yes ma.
Ṣùgbọ́n ọkọ mi, má bínú.
Mo ti gbọ́.
Àbúrò ẹ̀ mọ́ra.
Ẹ̀rọ ẹ má ti ẹ̀ dá lóhùn.
Ta ló tún wà lójú fóònù yìí?
Mommy is my friend now.
Ẹ wò mummy, ṣé rí ibi tí mò ń lọ gangan lẹ dé yẹn. Àwọn Yorùbá ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀. Ṣé rí ọ̀rọ̀ ọmọ yín? Èní bestie lélẹ̀, bestie ni tòun, bestie lélẹ̀. Ṣé rí bestie tòun nìkan? Ó tó 10. Àti ẹ̀
Will you just keep quiet? Kí ló kọ́ ẹ bẹ́ẹ̀?
Ó ti dá, ó ti dá.
ẹ wò mummy, á mọ̀ pàtó boyfriend ẹ̀.
Ó ti dá, ọmọ mi máa tó mọ́kọ wálé. Lọ́dún pọ̀ fẹ́ gbowó.
Àmọ́ mi ṣe young o, I'm the baby of the house.
Ẹ gbọ́. No network.
Hello mummy, ẹ wò ṣé rí, ó ní nǹkan kan tí mo tiẹ̀ fẹ́ pè tí mo fẹ́ pàkíyèsí yín sí. Àwọn tá a kó wá fún yín, àwọn ayé láńbébé àtòrí bẹ́wù, ṣé wọ́n máa fún yín problem?
Sórí ayé yẹn, ó mọ̀ pé Kòtónú ló ti wá. Wàhálà ayé pọ̀ gan-an o. Èyí tó bá gbọ́ lẹ́nu àtorí, á sọ fún Láńbébé. Èyí tó bá, ó mọ̀ pé no network kò mọ̀ nǹkan tó ń sọ. Ó máa wá da but mo ṣàkọ̀ ń manage wọn, kò síbi tí mo fẹ́ tì wọ́n sí. Kò sí wàhálà.
Ju gbogbo ẹ lọ, ṣé rí àti àtòrí bẹ́wù àti ayé àti no network. Ẹni tí mi rí pé ẹ ní láti máa monitor jù, òun ni no network. Má ìpẹ́ ní kó máa lọ fi nǹkan kékeré sí nǹkan fún yín, kó lọ máa gbé nǹkan ńlá síbẹ̀. Yín náà bó ṣe máa ń ṣe. Ẹ dẹ̀ mọ nature health yín.
It's okay. Ọ̀rọ̀ tó ń sọ sí ń pọ̀ jù.
Ta ni wọ́n tún fi síwájú fóònù ẹ̀ yìí?
Mommy, let's snap.
Ọkọ mi.
Ma?
Ọkùnrin ló tún gbé síwájú fóònù ẹ̀ yìí.
No, it's my friend.
Mummy, ibi tí mò ń lọ gangan nìyẹn. Ṣé rí, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn láńdẹ́ẹ̀dẹ́ o, ẹ má bá sọ̀rọ̀. Kó máa kọ́kùnrin kiri, kó máa rí bestie, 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 bestie. Kò ní specific boyfriend.
Àbẹ̀bí ò lè ṣe ó yẹ kóun náà ti lọ́kọ.
Will you just keep quiet? Kí ló ń ṣe ẹ́ náà?
Dá, ó ti dá, ó ti dá.
Kẹ́ni kẹ́ni
Ẹ wo, ó dábẹ́ ṣe fọ́lọ́ mi yẹn o. Ṣó ti yé yín nísìnyí? Ẹ má bínú pé gbogbo yín sí suspension o.
àwa gan ti sọ pé fẹ́ràn ara wa.
Ìyẹn tiẹ̀ kọ́, àwọn ti yàn fọ́lù ẹ̀ dànù, àwọn ológun suspension.
Àwọ̀ tẹ̀lé ọ.
Àwọn máa tẹ̀lé ẹ̀, tájú yàn fọ́lù ara wa ní Instagram ẹ̀.
Àfọlù àfọlù àfọlù.
Ṣé ẹ rí kan tí mo sọ fún yín ni pé
Ẹlẹ́dàá mi.
ṣé ẹ rí ọ̀gá wa? Ọ̀gá wa, ní ìmọ̀ kan tó máa ṣe wọ́n. Ẹ̀yin ò lè rí o, èmi lè mi rí kan tó ṣẹlẹ̀ ń gbòòrò o nínú yàrá.
Inú ilé ni wọ́n wà, àwa là ń ṣiṣẹ́ ń ta.
Ojú inú ni mò ń lò ó. Ṣó ti yé yín? Ṣé rí ọ̀gá wa, tọ́ ọmọ wọn bá ti wá báyìí, ọ̀gá wa dẹ̀ bẹ̀rẹ̀ sunkún, wá dẹ̀ sunkún yẹn dalẹ̀. Wọ́n ké gan o, wọ́n ké gan o.
Ọmọ sunkún. Ṣé ìtàn sọ fún wa ní ìsinmi pé màmá tí à ń bá ṣiṣẹ́ tó bá ti rí àwọn ọmọ rẹ̀ ẹ máa sunkún, ṣé máa lami lójú ni?
Ah, ẹlẹ́dàá mi má jẹ́, mi ṣe máa gé wọn lórí torí kí ni, mi lè gé wọn lórí.
Gé ta ni lórí?
Ìyá kòkò, ìpè ayé ní kẹ́ ẹ jẹ́, ẹ má jẹ tọrun. Ohun tá a sọ ni pé lóòótọ́ Ẹ̀yin lẹ́ni interior, exterior là wá, tá là wá wà, ẹ̀yin lẹ́ wà ní ilé pẹ̀lú girama.
Àbí?
Ṣé girama ìyẹn girama, ṣé tó bá rí àwọn ọmọ wọn tó bí tó gbóyún wọn síkùn, ṣé ọmọ àsùnkùn bí egbére lóòótọ́? Ẹ má fún wa lófo o.
Ẹ
Kaba ẹ tó bá ti fọ́ ẹ ti fọ́ kọ̀pọ̀ ẹ pàmọ́lẹ̀.
ẹ ẹ
Ẹ ti jẹ́.
Ẹ sọ̀rọ̀.
kí lẹ sọ?
Ẹ tí mo sọ ni pé ṣebí màmá tá à ń tọ́ tá à ń bá ṣiṣẹ́ ebi ní máa sọkó tó bá ràn tó bí.
Ẹ wò, ṣé ní kò sẹ́ni kì í ṣe mi lè fògùn sínú oúnjẹ fún mi. Ẹlẹ́dàá mẹ́jọ mi lè fògùn sínú oúnjẹ fún mi. Ah, mi ò dà.
Lábẹ́.
Ìwé jẹ́ sọ fún yín tí ẹ bá fẹ́ báyàn dá nǹkan pọ̀, ẹ sáfà di tí ẹ sáfò di.
Àbí
Àwọn méjèèjì wọ́n sọ̀rọ̀ bá dá nǹkan pọ̀, wọ́n mọ̀ọ́rọ̀ wá, àwọn ni wọ́n mú sẹ́ wá, àwọn náà wọ́n tún sọ pé iṣẹ́ ti dànù, ṣẹ́ṣẹ́ àdànù mọ́ lọ́wọ́ báyìí.
ó ti gbọ́, ó ti gbọ́ nǹkan tẹ́ ó ti gbọ́.
Ló ṣe lè
Kí ló?
Ẹ wo ẹ̀yin èèyàn mi, ẹ
tí bá gbé ẹ àtòrí, ṣé bó mọ̀ pẹ̀lú géètì wọ̀ wá lóòótọ́ ní ti géètì tí girama bá bọ́ta nínú pálọ̀ tó bá lọ sí géètì wá bọ́ta kẹ́rẹ́.
okay yourself on the fire.
Onírànù díẹ̀ díẹ̀ ṣé báyìí ṣé báyìí ṣé pàmọ́lẹ̀ ẹwọ́ yìí.
Ah, mi ò rìnà eléyìí o. Ọlọ́ìwọ̀n já sí, wọn ọ̀rẹ́ sí, á sọ̀rọ̀ fún wọn láwọn ò gbọ́. Nẹ́tíwọ̀kì ti di púpọ̀ nù. Ẹ̀yin lẹ mọ̀, bá dúró ẹ̀ṣẹ̀ mi ní ṣe fún un.
Ajá náà bí ọ̀gbọ́dọ̀ bùyàn jẹ, sọ́bà ìbùyàn jọ lọ́wọ́ kan ayé lónìí.
Àwọn àṣírí rẹ̀
Àwọn ọmọ ti ń lọ lónìí, ká sì sìn wọ́n ní sìn ẹ̀yẹ àbí bó ni bá a ní ṣe jẹ́.
àtẹ àgbọ̀n kọ́lẹ̀
Ọlọ́run bá wa ṣọ́ wọn délé.
Àbòrè sìn wọ́n lọ ní àbòrè sìn wọ́n délé wàhálà yìí rí kan.
àìrọ́ ọ̀sẹ̀ ṣọmọlúwàbí
Ẹni ọ̀bọ̀ yìí wọ́n ti bọ̀, ẹ máa rọra o, ẹ máa rọra o, èèyàn ni wọ́n, ẹ máa rọra o.
nígà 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 nígà
Àbí ìrì jẹ́sílẹ̀ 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 igbó igbó ewu ẹlẹ́wù ògbéke.
Ẹ pẹ̀lẹ́ sà.
nígà.
Mọ́mì.
Ẹ má pẹ́ kẹ́ tó wá yọjú sí mi o. Ẹ má pẹ́ kẹ́ tó wá yọjú.
Grandma ṣàdúrà fọ́mọ.
Ṣàdúrà fọ́mọ òǹkè, girama ṣàdúrà fọ́mọ òǹkè, ẹkún ayọ̀ ní girama ń sun òǹkè, ẹkún ayọ̀ ní girama ń sun òǹkè.
Ọ̀gá girama ṣàdúrà fọ́mọ òkè. Ẹkún ayọ̀ ní girama ń sun. Òkè ẹkún ayọ̀ ní girama ń sun.
Mọ́mí.
Mọ́mì, ṣé nǹkan tí mi máa ń fẹ́ lélẹ̀? Àti ìjẹta ṣáà láti wà nílé pẹ̀lú yín.
Àbí?
Torí pọ́kàn yín ń fà wá náà làwa náà ṣe wá fara mọ́ yín náà. A dẹ̀ ní láti padà sẹ́nu iṣẹ́. Àbí ṣé ká má lọ ibi iṣẹ́ mọ́ ni?
Mọ́mí, ẹ má ké mọ́.
Ṣé ká má lọ ibi iṣẹ́ mọ́?
It's okay, stop crying.
Mọ́mì, a ní láti padà.
Ẹkún ayọ̀ ni.
Ẹ má pẹ́ kẹ́ tó wá yọjú o, Adérí.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Ṣé ẹ rí ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀ yín. Ẹ máa bá mi take care mọ́mì dáadáa. Ṣé ẹ pé ẹ̀yin àti wọn ló máa wà nínú ilé? Ṣé ẹ understand? Ẹ jọ̀ọ́ ẹ bá mi take good care mọ́mì. Ṣé gbọ́?
Ẹ wo, ṣẹ́rí, ẹ jọ, ṣẹ́rí kò tẹ̀sán yẹn, ẹ má tira yẹ o, ẹ má tira yẹ o, ẹ má gbàjẹ́ lẹ́nu mi o.
Kíni?
Mo ẹ wo, wọn náà fẹ́ lọ pé àǹtí kejì wa, ẹ jọ tó lọ, ẹ má pé àǹtí kejì wa o, ẹ fẹ́ mi lẹ̀ o, ẹ tẹ́kì àmàmà o.
Kẹta wọn ni wọn ó pè wá.
Mi ì bá yín sọ kejì, mo sọ wípé kẹ́ ẹ take care mọ́mísí.
Wọn dáadáa, ẹ tọ́jú mọ́mì dáadáa.
Wọ́n ní a máa fún màmá lóúnjẹ dáadáa lóòrèkóòrè tí ìgbóná láàárọ̀ kí wọ́n máa fi jónú. Ọ̀dà bí ẹ máa lọ mọ́, ọ̀dà bí ẹ padà sẹ́yìn o, àjárí iye rẹ̀ tó o, ẹ wá wo bí
Àwa mọ̀ tàbí ẹ má wà lẹ́yìn o.
It's okay, oyin tó yìí náà ti pọ̀ jù tó.
ọ̀rẹ́ sọ̀rẹ́ dé.
Tàbí ẹ má wà lọ́mọ. Tàbí ẹ padà sẹ́yìn o.
Ọ̀dà bí ẹ padà sẹ́yìn o, ìdè ní ọ̀rẹ́ rẹ̀ tó o, ẹ wá wo bí ọ̀rẹ́ sọ̀rẹ́ dé.
Àjá
Ọ̀dà bí ẹ máa ẹ jẹ́ wá sí géètì, ọ̀dà bí ẹ padà sẹ́yìn o.
tó lọ sí géètì mú wọn. Ẹ lọ sí géètì.
Grandma, grandma,
Ẹ kọ́ àmójúbà.
Ọ̀dà kò burú o, ọ̀dà bọ̀ o, láyọ̀ lẹ́ẹ̀dẹ̀lé o.
ẹ fọkàn balẹ̀ o, ẹ fọkàn balẹ̀, ṣẹ́ gbọ́, kò sí kankan, èmi wà fún yín.
Ẹ̀yin náà jèrè ọmọ
Àmì àṣẹ,
Àṣẹ àṣẹ
ẹ̀ ní ṣe àṣetì.
àmì àṣẹ, àmì àṣẹ, aláwọ̀ àmì.
àṣẹ.
Ẹ ṣé gan.
Ẹgbẹ́sẹ̀ kò bẹ́ẹ̀, ẹ má lọ bẹ̀ rárá rárá.
Kí wọ́n tẹ̀, kí wọ́n tẹ̀.
Ẹ no, grandma sọ kí lọ kọ́ àwọn ọmọ mi wá, kí máa kó wọn bọ̀ bí bàbá wọn ò ní fẹ́ gbà, ẹjọ́ ti yẹ yín, ẹ jẹ́ nǹkan tó bá fẹ́ mi, ìwé máa fáwọn ọmọ ńlé.
Ọmọ èwo.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pò kọ́fì kí ẹ mú wá bá mi nínú room.
Ṣé àwọn àmọ́ kọ́fì ní ẹbí ẹ máa lé èèyàn kó ta tí kọ́fì bá dé?
Ọ̀nà máa po kọ́fì, ọ̀ máa po àgbàlagbà.
Ẹ̀hẹ́ ṣé yóò jí?
Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ ká kún fàdúrà o,
Ẹ̀hẹ́.
Pé kí ni?
ká kún fàdúrà o. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí àwọn ọmọ girama sọ lẹ́kọ̀ọ́ pé àwọn fẹ́ mú àti kejì wá, wọn bá girama máa ṣiṣẹ́, mí láìkẹ́ o, òbí mi nu díẹ̀ o.
Pé kí ni?
Mo ò lé ọkọ̀ lẹ́nu sẹ́, wọ́n ní kéjì oṣù wa máa wo màmá, ọ̀gálukú ọgbà bíi sẹ́ rẹ̀ lọ, ọ̀gálukú ti lọ pé kọ́fì fún màmá, lọ pé kọ́fì, kọ́fì, máa pa ìdá ìdò òsì.
Ẹgbẹ́ fílẹ̀ oníranù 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 oníranù. Ẹ má girama, ẹ má bínú. Ṣé ẹ rí ọ̀rọ̀ aláyìí? Ẹ ṣì mú kókó.
Ṣé kò sọmọlẹ̀?
Ẹ wọ́n kílíà rẹ̀ wọlé.
Ó gbàwé ní ọjọ́ ìsáyìn ọjọ́ stamp.
Kílíà ni tó kọ́ bọ̀.
Olúwe ìròyìn kú iṣẹ́.
Girama kíde bẹ́ẹ̀ bá rí ọmọ méjèèjì báyìí ẹ máa bú sí gbére tí a máa yọ̀ mí lójú gbérégbére láì ṣe gbére kí ìṣẹ̀lẹ̀.
Ìbéèrè ńlá lẹ béèrè yẹn.
Torí ìtọ́jú àwa náà nù pé àwọn ọmọ yín méjèèjì wọ́n yẹ sọ ọmọ téèyàn rí ti bu ẹkún àbí bọ́ọ̀ ni ọmọ téèyàn rí ti fi ṣàdúrà ọmọ ni làwọn ọmọ yín. Ìtẹ́ bá wà fà tọ́jẹ́ pé tẹ́ ẹ bá ti fojú kan méjèèjì báyìí ẹkún ni o, ẹkún ni o. Kí ló fà gan la fi wá.
Àtòrí àwọn àgbà bọ̀ wọ́n ní tó bá rú mi lójú à ń bilẹ̀ léèrè.
Mo rò pé wọ́n lóyún ni o sílé babaláwo la wà ẹni ọ̀ wá gbọ́ pẹ̀lẹ́ jáde ọmọ ẹ̀dáfá tọ́ba tó bá rú alójú á bí girama léèrè tó fà ẹkún ìdí tá a fi wá bá girama nù. Ó ti wọ́n bá mi fa léèrè nígbà tó pé kílíà ẹ̀wọ̀ lù ní kílíà rẹ̀ ní tó kún bọ̀.
Kò ṣe. Ẹ káàbọ̀. Má kílẹ̀.
Wọ́n gbọ́ ọjà girama
Bó tí n bá ti ń rí wọn, ìbànújẹ́ máa ń bá mi.
lórí ìkíni.
Ṣé mo wí pé ìyí ọkùnrin yẹn ọ̀tọ̀ ni bàbá tí mo bí fún.
Irọ́ o.
Ìyí obìnrin yẹn ọ̀tọ̀ ni bàbá tí mo bí fún.
Ah! Ọmọ ọ̀gá àgbà.
Àwọn ọmọ yẹn wọn ò mọ̀. Àmọ́ táwọn ọmọ yìí bá lọ mọ̀ wípé bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo bí wọn fún, báwo ló ṣe máa rí? Ó ṣe rí rèé. Jẹ́ n kọ́ ẹ lórin kan. Ṣé kìí sọ fún ẹ? Ta máa ń kọ ní kékeré. I love my bicycle. Máa sọ tẹ̀lé mi.
I love my bicycle.
My daddy brought it for me.
My daddy bought it for me.
I like my bicycle.
I like my bicycle.
Ọkọ mi,
Daddy, welcome.
kí ló ṣojú yín yìí? Kí lélẹ̀? Sack letter.
Daddy, kí ni reason of sacking?
My baby, go inside. Go inside. Go inside.
Ṣé wọn kan? Àwa 30 wọ́n sack. Àwọn tó kù síbi iṣẹ́ wa tí n bá kà wọ́n mí ní méjì, wọn ò lè ju 10 lọ.
Kábíyèsí.
In fact, máa wò pé ṣé èmi Délé ṣé yẹ kí èmi pẹ̀lú àwọn tó lè sack?
Má bínú ọkọ mi.
Wọ́n á ní torí situation tó wà ní country o, pẹ́pẹ́sẹ́ o, àwọn òróró tó fẹ́ san mọ́, tax lẹ́ni, tax lọ́la. Imagine brain mi pé hot. Kí ni mo fẹ́ fi feed ọmọ?
Ọkọ mi ó ti dá. It's okay. Ọkọ mi, èmi nígbàgbọ́ pé kóṣù yìí tó parí, Ọlọ́run máa jẹ́rìí ara rẹ̀ nínú ayé wa. Wọn ò lé wa kúrò láyé. Iṣẹ́ ló lé wa. Ọkọ mi jọ̀ọ́ torí Ọlọ́run, má fi ìrònú parẹ́ o. Èmi ni kò lè dá tọ́mọ o. Má sọ mí dopó ọ̀sán gan-an. Jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀. Ó mọ nǹkan tó wá ṣẹlẹ̀ sí. Wà wá lọ bu omi sí ara. Wà á lọ wẹ̀. Wà wá jẹun. Wà wá sùn. Ọkọ mi kílẹ̀ tó mọ̀. Ìpè ayọ̀ ló máa gbọ́. Nǹkan tí mo bá yín sè.
Tó dáa yọba tẹ̀ fún ọ. Sínú rẹ̀ ó wà dùn báyìí. Iṣẹ́ rẹ lórí. Mọ̀ wá torí yìí pé wọ́n wá dọ́ọ̀dún bí iṣẹ́ kọ́ máa ronú. Mọ̀ ronú kan. Àtijọ́ àti mu òní wọn kò ní ṣèyàwó rẹ, kò ní sọmọ rẹ. Iṣẹ́ rẹ ló tún wọn bá padà rí. Mọ̀ wá torí bẹ́ẹ̀ kó bá wọn olórí ibú rìn o. Má jẹ́ wọn kó bọ́ o. Torí ò ní mọ nǹkan tí ń bẹ nínú wọn o. O sì ní mọ irú iṣẹ́ tí wọ́n ń ṣe o. Dákun o, ọkọ mi. Ò ní gbó kọ bú o. Dákun. Náà mo ní kí n sọ fún ọ.
Bámidélé, ọ̀rọ̀ ló ti gbọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ́ tán bá dáyàn dúró ń biṣẹ́, wọn ò kúkú lé ẹ kúrò láyé. Ẹ́ jọ nítorí Ọlọ́run.
Ẹ ṣé wọn dúpẹ́.
Ṣùgbọ́n o nídìí láti ronú, Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú ẹ. Ṣùgbọ́n Ọlọ́run á dúró tí gbogbo yín, Ọlọ́run á dá yín sí, gbogbo ilẹ̀ máa dirú digba. Má yọ ọmọ kọ́mọ, má bá ẹ, má yọ ọmọ kọ́mọ, má rìnrìn kùnrin o.
Ẹ mọ́mí, ẹ ṣé, ẹ dẹ̀ kú gbogbo ìgbà.
Ẹ ṣe ń tọ́jú girama ní girama náà sọ fún mi. Lágbára lọ, àwọn ọmọ náà máa ṣe fún yín jẹ. Gbogbo ibi tí ẹrù kan rí sí àti ibi tí ẹrù kan rí sí, ẹ máa bá àánú pàdé. Àmọ́ bí kọ́ńtì ṣe rí lóòótọ́, kò ṣẹ́ni tó máa ṣe tó ní dùn. Iṣẹ́ ò easy láti rí mọ́ mà. Nǹkan tẹ̀ fúnra yín mọ̀ ni. Àmọ́ mi ní kẹ́gbẹ́kẹ́gbẹ́.
Gbogbo ilẹ̀ máa dirú lẹ máa dígbà.
Àmín, àmín.
Agbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ẹ wo, ẹ fẹ́ mi jìn. Ẹ̀yin kọ́ mi mọ̀ pé mo fara jìn.
Délé ọmọ jẹ̀bi Rasheeda ilé sẹ́ǹsì.
Eléyìí tí mo mú ìgbọ̀n ó kan.
Ó dà ipò ba lọ́wọ́ yẹ ẹ̀. Iṣẹ́ yé díẹ̀. Iṣẹ́ yé díẹ̀.
Mo sì pélé náà ni.
Tí bá mu eléyìí ń gbà mí, ó máa ń pè mí ju kí n mu ẹnẹsí àbí kí n mu Jàkí lọ àbí kí n mu Jameson. Ó ti yé. Nítorí ẹ máa fi wá balance ni. Àgàgà tí bá níṣẹ́ kà.
Ẹ̀yin alágbára náà lè máa mú. Ilé
Iṣẹ́ mi ò dédé mu. Tí bá níṣẹ́ bíi Dúpẹ́ Jáyé Sinmi. Ó sọ Dúpẹ́ Jáyé Sinmi. Tí bá ti rí irú iṣẹ́ bíi bí irú Dúpẹ́ Jáyé Sinmi yẹn, tí bá rí irú iṣẹ́ ẹ̀ ni máa ń wá sọ́dọ̀ Rashida. Ó tún wo ojú ẹ̀ wò.
Mo tí ì lè mú ilé torí mi tí ì dé level yẹn.
Délé, ṣe bó tẹ̀ sọ pé ó fẹ́ rí mi tẹ́lẹ̀?
Mo sọ ọ́, ó ti pẹ́, o ò dáhùn, o ò ká kùn.
Já lọ sọ̀rọ̀ wa.
O ti rẹ́dí báyìí.
Já lọ sọ̀rọ̀ wa. Já lọ sọ̀rọ̀.
Iyọ̀ mélòó la rẹ̀?
Ẹ wà.
Mélòó la rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi? Kí ló ṣẹlẹ̀? Ṣó fẹ́ parẹ́?
Ẹ̀yin tèmi. Ẹ kú jókòó.
Yes, ma.
Ẹ ṣé.
Ọkùnrin yẹn, ọkùnrin máa ṣe bí ọkùnrin. Ó ti yẹ ọmọ má jẹ́ parọ́ fún ẹ. Sórí àtìgbà tí ọ̀rọ̀ yìí yóò ti gbogbo lójú tó tẹ̀ ti sùn, òun nígbà tó sáà ní lẹ́nu iṣẹ́ without no reason. Ó ti yẹ náà. Mo dẹ̀ try, mo rí MD ilé iṣẹ́. Ẹ sà, kí ló ṣẹlẹ̀? Ṣàdédé mo rí sack letter, no explanation, mo rí nǹkan ṣe sí. Àtìgbà yẹn gangan lọ̀rọ̀ mi ti sùn. At the same time, ọmọ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀, but iṣẹ́ tí ń ṣe lọ́wọ́ ni gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ tó dáa tó dáa balẹ̀ kan ṣẹlẹ̀ ó ti yẹ mo sọ̀rọ̀ wọ̀ yìí. Ẹ délé tó bá mọ̀ ẹ́ pé o ní iṣẹ́ ṣe, fẹ́ ṣiṣẹ́, tó bá ti lè darapọ̀ mọ́ company wa, company
Kúnlé, o tún padà sẹ́yìn. Kúnlé, kò yẹ kó padà sẹ́yìn. Ọ̀rọ̀ tí mo bá ẹ sọ látẹ̀kọ́ náà lélẹ́yìí. Màá ṣe é. Ok, jẹ́ n bi ẹ́ question kan. Ẹni tí òjò pa, tí òòrùn náà lè pa, sọ pé kí ló fẹ́ pa?
Ní Yorùbá lẹ máa ń sọ ẹni tí ló máa pa pé mi ò nígbàgbọ́ lórí nítorí àìmọye èèyàn tó jò pa tó rùn pa ìwọ lọ sá sọ̀rọ̀. Ó ti yẹ ẹ́ sìn, àìmọye ẹni tó jò pa tó rùn tó dẹ̀ láfíà tó dẹ̀ wọlé tó dá tó dá balẹ̀.
Ìwọ fúnra ẹ dẹ̀ mọ̀ wípé èmi Délé o, mi tí màá wá bádágùn, mi tí màá gbà kankan. Sọ fún mi fún Ìkúnlé, nígbà tí mi kì í ṣe iyọ̀ tí màá sọ pé kójò má pa mi, mi dẹ̀ kì í ṣe òrí tí màá sọ pé òòrùn ti dé o, òòrùn má pa mi o. You know me, o mọ̀ mi, kò sí etí mi lè ṣe, kò sí iṣẹ́ tó gbé fún Délé tí Délé ò lè ṣe. Ṣàánú mi, má jẹ́ kí ìyà jẹ mí gbé.
Délé, iṣẹ́ clearing and forwarding máa ń ṣe iṣẹ́ kékeré kan, iṣẹ́ tó lágbára gan ni. Ó ti yẹ, a máa ń push ẹ̀ ní, a bá ti síwájú àtúntà padà sẹ́yìn, ìyẹn ló ń pè push and go. Ó ti yẹ ẹ́ sìn, bọ̀ tó bá ní o máa ṣiṣẹ́, tó dẹ̀ mọ̀ pé o ti ready láti ṣiṣẹ́, Délé, èyí tó kù kéré á ti fò ìyá máa lọ ṣe fàájì.
Iṣẹ́ ti wà ẹ̀bá tí mo dúró sí ẹ. Oya oya.
Délé, iṣẹ́ dé ọmọ aláṣẹ.
tó bá ló tí Ẹ wo dé ọmọ aláṣẹ là. Ó ṣe bàbá mi.
Wàhálà wàhálà Ẹmu ẹmúra.
Ọ̀rẹ́ mi. Ẹnu ẹnu lásán ló ní, kò lè ṣe kankan. Eléyìí kẹ. Kò ní pẹ́ máa sùn mọ́mì mọ́mì.
Délé, ọmọ ṣe fàájì ẹja rẹ̀.
Inú mi ti wọlé ẹni tí ẹni tí
Báwo ni? Èèyàn mi.
Ṣé bó ṣe mú ẹ?
Mo pa lọ́wọ́ ju ẹ.
Gbà bẹ́ẹ̀, wo má jẹ́ kí n parọ́ fún ẹ. Jẹ́ mọ́ kó dé ó lè gara bí ẹni tó para kún mi. Ìwọ ló lè ní Ọlọ́run ló lọ́jọ́ gbogbo. Ọlọ́run gbogbo ibi tó bá ní o fẹ́ lọ lálẹ́ ni máa gbé ẹ wọ̀.
Yépa.
Ọlọ́run gbàgbé.
Ẹni sì ti dúró.
Ooo, tí ń da mi sí. Àbí kí n fún ẹ níṣẹ́ yìí sí ń bì.
Ele.
Ẹ.
2x2 rèé.
Kí ló dé tẹ̀ ń ṣe yamayama báyìí? Ṣé ẹ rí pé mo wà pẹ̀lú aláyé mi?
Aláyé, aláyé náà dà.
Òun rèé nà.
Ṣé mo pọ̀ létí ni? Délé, aláyé tó sì mú yàn. Eléyìí tó mú yàn lọ́wọ́ ìlàlàyé.
Ìwọ náà jẹ́ kọ́ mọ̀ báwo lo ṣe ń wò báyìí, wo bóyá ń ṣe.
Ní jẹ́ àmọ̀, tá bá ti lọ tán ó lè sọ̀rọ̀, kò ní jẹ́ àmọ̀ báyìí.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ lẹ́gbẹ̀ẹ́ náà ó ní 2x2 lẹ́gbẹ̀ẹ́.
Ṣé o mọ̀ wọ́n rí ni?
Tó bá yẹ pé àwọn eléyìí gan, wọn ò ro ọjọ́ ọ̀la wọn. Ó lọ mú last born màmá ẹ̀wà ó lálàyé.
Ó ti sọ̀rọ̀ ju wọ́n lọ, ó ti sọ̀rọ̀.
Oríṣiríṣi lọ́dọ̀ Rashido ní Pàràgà ìlà máa rí.
Ṣé mo jẹ́ lójú mi báyìí?
Ìyá Bólú, ìyá Bólú wa ti fẹ́. Ó dàbí pé òrọ́pọ̀ èyí bá sọ̀rọ̀ o. Gbọ́nà ló fẹ́ fi sọ̀rọ̀ ẹ̀ di aláàárẹ̀. Gbọ́nà tó bá tiẹ̀ wá lé ẹ kúrò níbi iṣẹ́, ṣé wọ́n lé ẹ kúrò nílé alàyè ni? Ó dẹjọ́ torí Ọlọ́run, tèmi ní kò ro gbogbo bí mo ṣe ń gbàdúrà kiri torí tí yín ní ká lè jẹ́ èèyàn. Wọ́n ti ń dúró díẹ̀ níbi tí wọ́n ti tún fẹ́ gbà. Àṣẹ ọ̀run sì ti gùn. Wọ́n mi ìfẹ́ kó ronú kankan rárá. Lágbára Ọlọ́run mi ní mọ sàárẹ̀ yín. Ọba tí ń darí afẹ́fẹ́, ọba tí ń darí afẹ́fẹ́, darí ayọ̀ wá síbi tí a wà o. Ọba tí ń darí. Bẹ́ẹ̀ ni o, àṣẹ ọ̀run ti gùn. Wà lọ, Ìyá Bólú, ṣó ti jẹun?
Màámi kò kí ń jẹun. Ọlọ́run ló ní pé kẹ́ wá síbí báyìí o. Tẹ́ ẹ bá wá síbí báyìí, in fact, Délé ò ń jẹun, ó lè sùn, ó ti sún mi màámi, ẹ bá mi bá sọ̀rọ̀, kó má pa mí.
Délé!
Màámi, màámi, ẹ má sunkún.
Délé!
Màámi, ẹ má sunkún, ẹ má sunkún. Ẹ ní ẹ wò ya fún ọwọ́ ọmọ.
Kí ló dé tó jẹun?
Ẹ mọ̀ kí
Ṣàánú mi.
ẹ wò nǹkan.
Ìjẹun sí mi.
Ẹ wò nǹkan ọmọ ìwò Bólú tó yẹn rí kí ẹ má sunkún.
Ọkọ mi, bàbá ẹ ní o, bàbá ẹ ní jókòó lé mi lẹ́sẹ̀ ọkọ mi.
Ó ti sókè máa.
Ó yẹ lọ jẹun.
Máa jẹun.
Ìyá Bólú lọ gbọ́ jẹ wá.
Ẹ jókòó lọ iṣẹ́ ẹ mọ̀ máa wó.
Àyànfẹ́ dìde náà. Ṣé bí grandma ṣe ń ké ìṣòwò òkè ni?
Ok, mo ti gbọ́, mo ti gbọ́ mà.
Let's go.
Dáa tó jẹ́ pé àwa 30 ló ń sack tó fi àyàn 10 kalẹ̀, ṣé àwọn 10 tá a sọ yìí wọ́n ń bí ẹwọ́ farafara ni.
Sórí àwọn tó wà gan wà lọ́wọ́ wọn bó ṣe wà yẹn, wọ́n múlẹ̀ society kan ni wọ́n, because wọ́n máa ń bára wọn jà ń ta ni wọ́n ń bára wọn jà nulẹ̀ rárá àtọ̀ ẹ̀ lè rídìí wọn, ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa máa pariwo unnecessary. Ó ti yé ẹ̀ ń sìn Délé tó bá ti mọ̀ ẹ́ pé oníkan ṣe ó máa múlẹ̀.
Kí múlẹ̀.
Ẹ̀ nọ́fẹ̀nsì ó máa múlẹ̀ ṣó ti ṣe
Lẹ́lẹ́mẹ̀ta mo ti fẹ́ pé iṣẹ́ yìí ò lè lọ. Múlẹ̀ yẹn náà ó ní plus náà múlẹ̀ yẹn. Ẹlẹ́mẹ̀ta ló lọ fún mi mọ́.
Délé sórí ọ̀nà pọ̀ fèmí, mo níṣẹ́ lè ní gọ̀ọ̀sẹ̀, ó ti yẹ ó ti ń fagùn náà.
Tí bá tẹ̀ bó ṣe ń tó yẹn, máa mú. Ṣé kí ti múlẹ̀ ni?
Ẹ nà ó.
Bọ̀ ṣé tibí yẹn ó wà bẹ́ẹ̀.
Délé, ṣé pépà coupon ló fẹ́ gbà ń bẹ̀ ní àbí tíkẹ́ẹ̀tì alábàárù? Owó náà ló máa gbà ń bẹ̀, kò tún ṣòwò lásán. Náírà wà ń bẹ̀, dọ́là wà ń bẹ̀, pound wà ń bẹ̀, ríádì wà ń bẹ̀.
Ó ti tó ọjọ́.
Ọgbọ́n àbọ̀ ọ̀gbọ̀n máa fọwọ́ yí díẹ̀díẹ̀. Ọmọ ní ọkọ mi.
Mo ti gbọ́ ma.
Gbọ́ tèmi.
Grandma mi.
Má fi ìrònú ṣera rẹ léṣe.
Màámi.
Jọ̀ọ́. Jókòó jẹ́ ń bomi fún ọ. Ṣé kí n gbóúnjẹ wá?
Ló wà lọ́gẹ̀ ẹ̀ pẹ̀lú.
Eléyìí wọ́n ní pé ₦40,000 ní last and eléyìí 35, wọ́n ní pé kẹ́mu ní ₦20,000 last.
Mo tiẹ̀ ní aṣọ tí mo ṣì ń wá ro báàgì yìí kí n lọ sí.
Wọ́n mọ̀ pé màá like ẹ̀.
But ọkọ mi, àsìkò tá a wà yìí, owó pọ̀ lọ́wọ́ wa gan. Bá mi bẹ ọ̀gá ẹ̀ gidigidi gan. Bí mo dẹ̀ ṣe wà, mi mọ gbèsè jẹ.
Hmm.
Ṣó yẹ? Ó wá mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Bá mi sọ fún ọ̀gá ẹ̀, wọ́n ti sack ọkọ mi níbi iṣẹ́. Kò síṣẹ́ lọ́wọ́ ọkọ mi mọ́.
Oh my God.
Ṣó yẹ? But mo nígbàgbọ́ pé Ọlọ́run máa ṣe ìyanu nínú ọ̀sẹ̀ yìí.
Àmín, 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 Ọlọ́run á ṣe ìyanu.
Ṣó yẹ? Tọkọ mi bá ti wá ríṣẹ́, ilé yìí, wọ́n á bá mi ṣe ìmí. Ṣùgbọ́n ọkọ mi.
Ẹ̀yin náà mọ̀ pé Fèyí ṣe o, ọjà wa ò kí ń gbélẹ̀, wàràwàrà ni, but I promise Ọlọ́run á ṣe èyí tó dáa. A máa bá yín ṣe another one, I trust her.
Ó ṣe ọkọ mi. Bá mi gbé.
Ẹ má ronú mọ́, Ọlọ́run á ṣe èyí tó dáa.
Bá mi ronú.
Má worry, má worry. Kéde bá mi kí àwọn náà tó bá ti dé. Ẹ bá mi kí Bólú.
Òun náà tó dé láti school.
Kẹ́ take care.
All right, you too. Daddy Bólú, kí ló ṣe yín? Báwo lójú yín ṣe rí báyìí? Kí ló dé? Ṣe rí ṣe ń Dangote? Ṣọ́ọ̀tì sọ pé ìlẹ̀ máa kó àwọn sìmẹ́ǹtì wọlé ní Dangote? Àbí náà kò lè ti ríṣẹ́ clearing and forwarding gbogbo mọ́tò yẹn. Àbí bank? Iṣẹ́ ò lè rí sẹ́ ẹ̀? Daddy Bólú, Daddy Bólú. Kí wàá ní Bọ̀dá Kúnlé sọ nípa iṣẹ́ yẹn?
Ṣe rí ọ̀rọ̀ iṣẹ́ tó sọ yẹn, wọ́n wà somehow. Ọ̀rọ̀ yẹn wúwo. In fact, mi ì gbọ́ rí kó sọ wípé kó tó lè lọ síbi iṣẹ́ kó fẹ́ wọ ibi iṣẹ́ kan, ẹ ní láti múlẹ̀. Mi ì gbọ́ rí. Kúnlé ń sọ fún mi wípé màá múlẹ̀ kó tó lè gbà mí síbi iṣẹ́. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé China ló ní company ni àbí India? Ní pé màá fi múlẹ̀.
Ìmúlẹ̀ bíi ti báwo? Ṣíṣe babaláwo ni àbí iṣẹ́ onífá tó ní pé kẹ́ wá múlẹ̀? Because ibi tó ti lè máa múlẹ̀ nìyẹn.
Kò yé mi.
Ọkọ mi ẹ̀ lè ṣe o.
Àdàfún ẹ. Ọ̀rọ̀ tó sọ yìí gan-an lèmi náà dúró lórí. Kúnlé o, èmi ò ṣe. Iṣẹ́ tó bá ti máa múlẹ̀ sí, èmi ò lè ṣe. Because nǹkan tí mo fẹ́ lọ múlẹ̀, mi ò mọ iṣẹ́ tó ń ṣe, mi ò mọ bí iṣẹ́ yẹn ṣe rí. Tí bá lọ múlẹ̀ tán, kó má jẹ́ pé iṣẹ́ tí mi ní lè lọ ṣe.
Ọkọ mi, ó máa ṣe ni o. Ó máa ṣe ni. Ó máa ṣe ni. Olè ló bọmọ jẹ́. Sùfà tí ò bá kí n ṣe olè, àṣà lè wá kú sínú ìṣẹ́. Ọmọlábí, ọkọ mi, lọ ṣe o.
Kí lọ múlẹ̀?
Ẹ lọ múlẹ̀ o.
Lẹ́nu ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Tí mi mọ iṣẹ́ tí wọ́n ṣe.
Kò síṣẹ́ tí ò bá jẹ́, ọkọ mi, ẹ lọ múlẹ̀.
Kí n múlẹ̀.
Goroso! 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 Goroso kamandani! Goroso! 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 Èyí tá bá dé pimbe Goroso! Wọ́n pimbe wọn wúzà Goroso! Wọ́n pimbe wọn wúzà Goroso! Zima wàwọ̀ ṣe má kiri. Goroso kamandani o, èyí tá bá dé pimbe zima wàwọ̀ ṣe má kiri. Ebi dé tún kwan àmọ́ ṣe dábìí ṣe tó náà wọn àtún kẹ̀kẹ́ gbá ní. Ìwọ fẹ́ bá àwọn ẹlẹgbẹ́ rẹ múlẹ̀ báyìí o. Ìwọ kò gbọ́dọ̀ dalẹ̀ àwọn ẹlẹgbẹ́ rẹ o. Àjẹ́ ò gbọ́dọ̀ ná babaláwo. Ọjọ́ tá àjẹ́ bá ná ọmọ babaláwo, ilẹ̀ ló dà. Ìwọ kò gbọ́dọ̀ dalẹ̀. Bí ìwọ bá dalẹ̀, ẹ̀já gbẹ lára ìwọ o. Nítorí pé ìgbín dalẹ̀, ẹ̀jẹ̀ gbẹ lára ìgbín. Ìgbín dalẹ̀, ìgbín bẹ̀rẹ̀ sí ń potọ́. Bí ìwọ bá dalẹ̀ àwọn ẹlẹgbẹ́ rẹ, ìwọ bẹ̀rẹ̀ sí ń potọ́ o. Ẹnẹ́mìsì, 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 nǹkan wọn múlẹ̀, nǹkan wọn múlẹ̀, máa múlẹ̀ ya. Nǹkan wọn múlẹ̀, máa múlẹ̀ ya. Ìwọ fẹ́ múlẹ̀ báyìí ni o. Ìwọ kò gbọ́dọ̀ dalẹ̀. Bí ìwọ bá dalẹ̀, ẹ̀já gbẹ lára ìwọ. Bí ìwọ bá dalẹ̀, ìwọ pọ́tẹ́ lẹ́nu. Nítorí náà ìwọ kò gbọ́dọ̀ dalẹ̀. Zamaya dajiya na tó ebe bá táyìn náà, zamaya na ságì náà inú ságànṣí yìí náà. Nǹkan wà múlẹ̀, nǹkan wà múlẹ̀, máa múlẹ̀ yẹ o. Ìwọ kò gbọ́dọ̀ dalẹ̀ àwọn ẹlẹgbẹ́ rẹ o.
Kí ni mo sọ fún ìwọ?
Ẹ ní kí èmi má dalẹ̀.
Bí ìwọ bá dalẹ̀ ńkọ́?
Ẹ ní ẹ̀jẹ̀ máa gba, ẹ máa gbé lára mi.
Bí ìwọ bá dalẹ̀ ńkọ́?
Ẹ ní máa pọ̀ tọ́ lẹ́nu.
Wàá kú yẹ́nyẹ́. Namiji ìjẹ̀bẹ́ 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 sẹ́rẹ́ yín ìjẹ̀bẹ́ ọ kò gbọ́dọ̀ dalẹ̀, ọ kò gbọ́dọ̀ dalẹ̀. Ìwọ bá dalẹ̀, ìjà gbẹ lára ìwọ, wàá kú tán, wàá kú dànù. Ẹ̀yọ́ mọ̀ mi. Títa bàbá sọ pé mi èbè dandan, pápá ni mò ń bọ̀ wá, dúró dè mí, èmi ń bọ̀ wá. Káyì abomi àdán, ìwọ kò gbọ́dọ̀ múlẹ̀ o.
Ọ̀rẹ́ jọ wá níbi tí a dé ń sìn, bàbá yẹn ti lọ. Ẹ sọ fún mi nígbà tá a jọ ń sọ̀rọ̀ tí mo wá bá yín pé mo nídìí iṣẹ́, ó ní ẹ máa ń ṣiṣẹ́ clearing and forwarding, ó ní àti pé ẹ tún ṣiṣẹ́ ní bank, then tẹ bá ti wá múlẹ̀, wọ́n ti gbà mí sínú iṣẹ́ bọ́ ìmúlẹ̀ yín kò ń ṣorí lè lọ sọ fún mi, ó yàtọ̀ sí nǹkan tí mò ń rìn sí báyìí, ó ti yàtọ̀.
Ẹ dúró náà, ṣé ìrí tí wọ́n rà àwọn sọ̀mọ̀rí tó wà lórí ìjókòó, ṣé wọ́n jọ báńkà ni àbí wọ́n jọ clearing and forwarding? Kí là ń ṣe?
Banker clearing and forwarding.
Ìwọ náà máa wò ó náà, ṣé ẹni tó ń ṣiṣẹ́ cashier báǹkì àti bank manager báǹkì àtẹni tó wọnú báǹkì tó wá gbowó, kí ni gbogbo wọn?
Banker, clearing and forwarding.
Nígbà tá à ń bọ̀ bíbá, mọ́tò kọ́ la tò dé bíbá, tá a bá tún lọ sí mọ́tò kọ́ la máa tò lọ. Kí ni wá? Clearing and forwarding. Kí ló dé tó ń tún má máa ṣe bẹ́ẹ̀ yẹn? Má béèrè question.
Àlàyé gbé tó ń ṣe bíbọ̀ tí wọn bó kì í ṣe bọ̀ tí wọn bó já. O fẹ́ máa kóòdù fáwọn àbí? Orí rẹ̀ máa plan pé ẹ ṣe máa gba number 1, pé ẹ bá fẹ́ gba number 2, so fẹ́ gbọ́. 11 ni wa wá pé team ni wa tún ní extra gan ẹyọ kan, ìwọ number 13. So bá di 12 yẹ ìkókò, mo jẹ́rìí ẹ̀ kò lè mú last. Ìwọ amórí dáadáa o. So má lọ fọ kó túra ká kó ṣe normal, kó ṣe kó bá àti kó ṣe normal tó.
Ah, hello, Alpha. Ọmọ ọpẹ. Kí ló ṣẹlẹ̀? Irú pattern wo nìyẹn? Irú ṣírí wo nìyẹn? Irú ọwọ́ wo nìyẹn? Irú pàrọ̀ wo nìyẹn? Kí ló ṣẹlẹ̀? Ẹ lọ sí operation lánàá, ẹ gbé ₦20 million kúrò ńbẹ̀. O dẹ̀ lọ ń sọ̀rọ̀ ₦12 million fún mi. Ọmọ ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn náà, kí ló ń ṣe ẹ́ náà? Àá náà ń sanwó síta náà. Ah, ṣá ní irinṣẹ́ náà, ní irinṣẹ́ náà lẹ́yìn ìléwọ́ tó wà lọ́wọ́ wa. Kí ló ṣẹlẹ̀? Àwọn tá à ń gbaníṣẹ́ lọ́wọ́ wọn, à ń fún wọn lówó. Ẹ ṣé èké lábẹ́ sọ náà àbí pumping? Ẹ mọ iye tá à ń san lórí kọ̀ọ̀kan nú ẹ̀ ni. Irú wèrè wo nìyẹn? What can fa? Gbàtà bá yọ owó gbogbo àwọn yẹn kúrò ńbẹ̀, ká tó sanwó gbogbo ẹ̀yin machinery, èló ló fẹ́ kù lẹ̀? Ọ̀gbẹ́ni ẹ ṣètò, ó ti ẹ jẹ́ kó owó pé o. Èmi ti rán àwọn èèyàn lọ sínú ilé àwọn tó dẹ̀ nílé ti ń lọ ní pé 20 million ó ti yé eyín sìn làwọn kókó gbé jáde nínú ilé àwọn. Ó ti yé, só ti yé ẹ báwọn 20 million ṣe di 12 million. Ọmọ ìyá mi, ẹ ṣarajọ o. Ó ti yé, kúrò lórí aago.
Àlàyé mi tí ẹ mọ̀ bí abúlé ni màá ń pè àbí àlàyé gbogbo tẹ̀ ń sọ ti yé mi, ó ti yé mi, mi ní lè ṣe ó lè mi lè ṣe.
Olórí burúkú làwọn tó yàrá fẹ́ pa ẹ̀ṣá. Kí ló sọ ń sọdọ́ lè wá wo bí òun pè wá lólè, like me understand, òun pè wá lólè wá ṣé tó bá lólè ṣodó lè mọ̀ ni òun pè wọ́n bọ́ sí àrà fẹ́ pa olórí burúkú ni ẹ̀.
Kọ́lọ̀ kọ́lọ̀ kọ́lọ̀.
Ìwọ ń ta ẹ̀ sábẹ́ mi ò láìpẹ́ mọ̀ kó gbélé jẹ olórí burúkú ni ẹ̀. Aláyé wo bí sórí o ti tẹsẹ̀ bẹ́lẹ̀ yìí ò lè ṣe kí ni ò lè kúrò. Ó ti yí ẹ tó bá lọ ṣe bí wèrè àlàyé ti dẹjọ́.
Scorpion, Scorpion, Scorpion.
Àlàyé. Bàbá olórí burúkú lè ṣe ló sọ wípé òun ò lè ṣe kí ni owó.
Scorpion, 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 wálẹ̀ wálẹ̀ wálẹ̀.
Àlàyé eléyìí ọmọdé ni.
Àlàyé jẹ́ kí scorpion bẹ́ẹ̀ lè jáde.
Ojú lélẹ́yìí ni màá sáré ń ta ẹsẹ̀.
Ee, suẹ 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 suẹ.
Màmí.
Ee.
Ó dà kó ti yà.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Bóun ṣe mọ tí ẹ ṣe nìyẹn, títí tóníkálukú ń tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó ti yí ẹ, ó ti yé nà. Ọmọ ìyá mi, kí ló ṣẹlẹ̀? Kí ló ní ó lè ṣe lẹ́ẹ̀kan yẹn náà?
Iṣẹ́ sorry ó
Máa lọ ǹgẹ̀, kí ló ló lè ṣe?
Ṣé ó lè?
Ẹ ò lè jalè àbí? Ẹ àyè ò ń ṣe nǹkan tó lè nà, ó ò lè jalè. Iṣẹ́ báǹkì ló ń wá.
Iṣẹ́ báǹkì ni àwọn mi ò jọ ṣe iṣẹ́ báǹkì ló jọ.
Báǹkì ló ti fẹ́ ṣiṣẹ́. Ẹ kò sí problem, kí ló wá dé? Ọmọ ìyá mi, Ẹ jẹ́ ẹ ṣe lifejà rẹ, ẹ jẹ́ kó máa lọ.
Ẹ ṣe, mo dúpẹ́. Máa ṣe àmọ́ Kúnlé, ẹ jẹ́ ṣàdúrà kan fún yín. Bẹ́ẹ̀ ṣe ń lọ rí, ẹ máa bọ̀ rí. Ìdààmú ò ní jẹ́ tiyín. Ẹ wá jẹ́ fi yé yín. Kò síyàn kankan tó lè gbọ́ lẹ́nu pé iṣẹ́ báyìí lẹ́ ń ṣe. Ẹ kì í ṣe mi máa sọ jáde pé nǹkan tí mo rí bí o, ó ṣojú mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣì máa ṣe, mo dúpẹ́. Dádì mi.
Oh, no, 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 dìde. O free, o free, máa lọ, máa lọ.
Ṣé mo
Ṣùgbọ́n bó ṣe ń lọ ẹ̀.
Òun lọ kú. Ṣùgbọ́n kó ti mú lẹ̀. Kò dágbére fáwọn parents. Òun lọ kú sílé ni.
Honey, honey, ní kí ló dé? Ìdákúnlé ló ń pè ẹ́. Ló tún ṣe ẹ́.
Ẹ ló délé. Alpha báwo? Ṣé wà pa báwo everything? Kò ṣáà sí wàhálà. You know what? Ó mọ nǹkan ti jẹ́ torí ẹ̀ pè é ni pé a ní operation ní ọ̀la. Ó ti yẹ, and then mo fẹ́ kí everybody kí ẹ resume sí ọ̀dọ̀ mi by 2 o'clock lọ́la. Ká bàa lè fi plan ní operation wa. Ó ti yẹ. Kò take care. Nǹkan tí mo ní kí n pè é fún nìyẹn.
Kí ló sọ?
Kò sí nǹkan kan.
Kò sọ ọkọ lẹ ṣojú báyìí. Kí ló sọ fún yín? Ẹ fẹ́ pa mí ni kò sọ ọkọ lẹ ṣojú báyìí.
Ìyàwó rẹ̀. Ó sọ̀rọ̀ o, ó sọ̀rọ̀ o. Wọn bí yàrá ya ẹ̀rẹ̀ kó má wà. Ilé ìwé bẹ́ẹ̀ sórí ìlú. Kí ló ní máa ní o jẹ́ yó? Ajá ń kú ológbò náwó. Àwọn méjì nǹkan ẹrù ògùn ni wọn bí ìyá ẹ̀rẹ̀.
Máa ṣàlàyé fún ẹ. Gbogbo àwọn nǹkan tí ò yẹ látọjọ́ ẹ, èní ló máa mọ̀.
Ẹ sọ̀rọ̀.
After tí mo lọ múlẹ̀, ẹ̀yìn ìgbà yẹn náà invite mi pé ó yá kí n máa bọ̀ wá sí company wọn.
Kí ni iṣẹ́ tí wọ́n wá sọ? Ẹ sọ̀rọ̀ náà.
Iṣẹ́ olè ni wọ́n ṣe.
Ẹ mo gbé àbíkọ́ tó bọ́ yé mi jẹ́ wọ́n ọmọkùnrin. Ó ti jọ inú ọwọ́ olè. Bàbá Bọ́ọ̀lù. Bàbá Bọ́ọ̀lù bá yé mi jẹ́. Bàbá Bọ́ọ̀lù, bàbá Bọ́ọ̀lù, bàbá Bọ́ọ̀lù.
Ìyá Bólú, mo sọ fún ẹ lọ́jọ́ kìíní àná tí mo ṣàlàyé fún yín pé wọ́n ní kí wọ́n á join ẹgbẹ́ kí n múlẹ̀. Ó sọ fún mi pé kí n múlẹ̀ náà. Tó gbàgbé nǹkan tó sọ fún mi.
Ọkọ mi ò lè, ó lè.
Ó ní olè ló bọ ọmọ jẹ́ àbí.
Ẹ mo sọ bẹ́ẹ̀ ni bàbá Bólú.
Sórí court tán ti ń pè mí láti kan tí mi pick. Wọ́n ní láàárọ̀ kùtù lọ́la.
Ẹ kí ló ṣe fẹ́ ṣẹlẹ̀?
Wọ́n ní kí n join wọn pa abẹ́lẹ́ rọ̀.
Ẹ ọkọ mi. Ó lè kókó bàbá Bólú. Bàbá Bólú pa mí. Bàbá Bólú pa mí.
Hello ma. Hello. Ma, ma. Ah, grandma. Ẹ ǹlẹ́ mà. Ẹ́ ọmọ mi. Kí ló ṣe? Kí ló ṣe? Hey! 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 Mo dáná. Ah! Mo ti kàn yín lára tán báyìí. Ah, grandma. Ọ̀dà. Ẹ ṣé mà, ẹ ṣé mà. Mo gbọ́. Bàbá Jídé, ọ̀rọ̀ ọmọ wa yìí ni o. Ọ̀rọ̀ ọmọ wa ni.
Ọmọ awo.
Ọmọ wa yìí náà ni ọmọ yẹn àti.
Jídé, Jídé.
Ṣé Jídé nìkan lọmọ mi ni? Délé ńkọ́? Ṣé kìí ṣe ọmọ tiẹ̀ ni?
Ìmọ̀ pé délé nígbà tó sọ pé ó lè.
Mo ló lóun fẹ́ máa jalè ni. Wọ́n ló lóun fẹ́ máa jalè.
Àbò tí ń jà.
Kò ì já, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa jalè. Ẹ dákun, ẹ jájọ lọ́bẹ̀.
Níbo?
Ọ̀dọ̀ girama.
Èsù fòfo, èsù fòfo.
Ah!
Lánàá tí mò ń gbọ́kọ̀ ẹ̀ bọ̀ àti jàkàn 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 bátìrì ẹ̀ ti bàjẹ́. Bátìrì ọkọ̀ ẹ̀ bó ti wà kò sáà bó ti wà àti wọlé lánàá ni.
Ah!
Jídé Délé jalè.
Bátìrì mọ́tò yìí. Kò jalè, ó ṣẹlẹ̀ ó máa jalè tó bá débẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin gidi.
Ẹ dẹ̀ bọ́ ọmọ náà sọ̀rọ̀.
Wá máa sórí àkóbá rèé o, àdàbà rèé o.
Owó ọkọ̀, owó mọ́tò, ẹ jẹ́ ń sáré.
Bí mo ṣe wọ́n tó wà owó tó wà tó wà lẹ́nu léyẹ fẹ́ fi àwọn mìíràn tì mú ni o. Yéé, ìdílé ìdílé kan ó tiẹ̀ mọ́ kó lẹ́nu àbúrò ẹ̀ báyìí o.
Ọ̀rẹ́, mo máa rí business kan tí mo máa fi tó ẹ létí. Business yìí wàhálà ikú business ni. Kò wá ní ṣe wàhálà lé lórí ara. 20 million àti fi rí 60 million. 20 million a máa rí 60 million.
Ọ̀rẹ́, irú business wo wá nìyẹn o?
Ọ̀rẹ́, ọmọ kan tá a máa ṣe tó bá ti dọ̀là kákanjọ́ débẹ̀ kó wà ló fẹ́ tí ara ẹ gbọ́. Very easy, kò sí pé a máa ní wàhálà ń bẹ̀. Èmi á fi 10 million, wọn á fi 10 million lẹ̀, ó jẹ́ 20 million. So abáde máa fi rí 60 million, ó di 30 30 nìyẹn. Tó bá ti pẹ́ pẹ́ kò pẹ́ mọ́, ó ti yá náà nìyẹn.
Ó dáa, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kémi náà mú 10 million tèmi wá bí.
Mú 10 million wá, kémi náà fi 10 million sílẹ̀.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ ni.
Ah, ọ̀rẹ́ mi, ò ṣe orí mi wú, ká ní ò sọ fún mi tó lọ sọ fẹ́ lómi màá bẹ̀ jà.
Tá a máa fẹ́ sọ fún nígbà táṣọ dé àjọ ń rà ni, bàtà dé àjọ ń rà ni, tá a máa fẹ́ lọ sọ fún èmi àti ẹnìkan náà ni. Ọ̀rẹ́ mi tí mo.
Máa wo nǹkan, ọ̀gbẹ́ni pásítọ̀ fara ẹ̀ balẹ̀, ó ti ń cooperate pẹ̀lú mi látàárọ̀ náà. Ìwọ ti ń pariwo ju idiot kò fún mi báyìí. Ó yẹ lójú mọ́lẹ̀.
You are all under arrest.
Ọ̀gbẹ́ni òde ó yá mọ́ òde go náà.
Ìwọ lọ check surroundings ẹ.
Ẹ má yẹ kó lọ, ó lè ní o.
My chief doctor.
Ẹ má jẹ́ kó lọ, ó lè ní o.
Ìwọ ẹ lọ wo surroundings ẹ fún mi.
Ọ̀gá, surrounding bí báwo, ojú wa náà ṣe disappear sí sá.
Idiot ni kẹ́ wá go get out, go lọ wo.
Ọ̀gá sà, bó la fẹ́ wá wọn sí bíbá ẹ̀ sà.
Get out bóyá rí kó lọ wí àìṣe kó lọ wo surroundings. Tó bá mú kẹsì fọ́ fún ẹsẹ̀.
Ẹjọ́, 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 ẹjọ́. Mi ò kọ́kọ́ pa ẹ́. Mi ò kọ́kọ́ pa ẹ́.
Àtìkọ́ tó. Sẹ́yìn lẹ bí ẹ̀yin lẹ bí ọmọ olè yìí. Ẹ̀kọ́ rárá rárá rárá. Eléyìí takamoko olè.
Kò lè kì í jalè.
Mama.
Kì í jalè. Bámidélé, Bámidélé olè.
Màmá, màmá, eléyìí ò kì í sọ̀rọ̀ kó o dojú tì mí. Yorùbá máa ń pòwe, wọ́n ní pé kọ́ ọmọ ẹ kó lè fún ẹ ní Màmá,
Mo kọ́, mo kọ́, mo kọ́. Ọmọ dáadáa ni ó níṣẹ́.
Màmá, ẹ dákẹ́.
Nàìjíríà yìí náà ni.
Madam, ní sùúrù. Madam, Nàìjíríà wo? Ṣóun nìkan ló wà Nàìjíríà ní tẹ́lẹ̀ Nàìjíríà? Ṣé Nàìjíríà ló ti torí kókó lọ máa jalè ni?
Mama, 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 ẹ mama, ẹ mọ pàmò padà lọ sínú mọ́tò.
Mi mọ̀ kọ́kọ́ pa ẹ́. Mami mi mọ̀ kọ́kọ́. Mami mi mọ̀ kọ́kọ́ pa ẹ́.
Tó bá ti di Monday, àgbẹ̀ lọ court.
Ó ga o.
Ọlọ́run má máa jà bímọ tó máa borúkọ wa jẹ́ ni o, tó máa bà wá lójú jẹ́. Àbórí bọ̀bọ̀ délé yẹn ni.
Mo kúkú rí ọ̀rẹ́ mi.
Ó dẹ̀ bójú gbogbo fámìlì ẹ̀, ó bójú ẹgbẹ́ ẹ̀ jẹ́.
Àbí ó mẹ́ni tó dùn mí fún jù, ìyá àgbàlagbà yẹn ló dùn mí fún jù. Ọ̀rọ̀ àwọn ọlọ́pàá bóyá wá gbé àwọn ìyá ẹ̀ bóyá kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí ìyá àgbàlagbà yẹn lọ́rùn.
Ọ̀rẹ́ mi, wo mo ṣọ́ pé ìyá àgbà yẹn wọn ò ní dé.
Ọlọ́run àjọ òde má sọ bí ọ̀rẹ́ mi.
Bọ́lá ń ṣàánú wa jọ.
Bọ̀dá Sunday.
Ọmọ ìyá mi.
Bọ̀dá Sunday, ibo ló dà?
Mo sáré lọ́dọ̀ bọ̀dá mi Bàṣírù.
Oh, no, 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 kò sọ́nà bí tẹ̀ náwó sí yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Tó ẹ pẹ́ tún náwó báyìí, mo tún lè mú mọ́ra pé kẹ́ gbàbẹ̀. Ẹ má gbàbẹ̀ yẹn o. Ẹ sábà kó wọ́n gbé délé.
Ẹ àmú mọ̀ mọ̀.
Grandma ẹ̀ náà wá gbé. Wọ́n tún ti wá gbé yẹn náà.
Irọ́ ni.
Mọ́tò tó wọ́n kó wá when I think it. Ah! Mọ́tò yẹn tó bá bí 14. Mi ní fún yín rọ àwọn ọlọ́pàá yẹn wọ́n lọ charter tọ̀yọ́ State, Ogun State. Ọlọ́pàá Ogun State wọ́n kó wọn wá sí Lagos State ní torí délé. Wọ́n wá dọ̀ màmá sìn. Ẹ wo, wọ́n kóyọ̀ bí wèrè. Ṣùgbọ́n nǹkan tí mo kàn tún wá fẹ́ já sí ni pé èmi wò pé ibi tẹ́ fẹ́ gbà yẹn, èmi ò bá wò pé kẹ́ má lọ bẹ̀ rárá. Ó ti yé yín. So ẹ rẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yín sí, ẹ máa dánú Black Maria.
Ah, irọ́. Ọmọ ìyá mi jẹ́ ń gba báyìí.
Ẹ má tẹ̀ sí ìgbà bẹ̀, mo fẹ́ fún yín last one. Ṣe rí bí mo ṣe kúrò ńbẹ̀, ẹ rí i pé mò ń mí kulè.
Àmọ́ rí bẹ́ẹ̀.
Mímí yẹn pọ̀. Wọ́n kó àwọn èèyàn gan o. Wọ́n wá kó àwọn èèyàn tán, gbogbo mọ́tò wọn ti wà occupied. Kò sáyè inú mọ́tò mọ́. Wọ́n tún wá sọ fáwọn èèyàn yòókù pé ẹ dúró, a máa sì tún wá kó yín. Tó bóyá tẹ̀yìn bá lọ sí Black Maria lẹ́ máa ṣe bọ̀dá o. Àyìnbé.
Ọmọ ìyá mi.
Kò sí wàhálà, wọ́n sì
máa rí ẹ. Jẹ́ ká mọ̀ràn wa.
Mo gbọ́ ẹ, ọmọ ìyá mi. Ọmọ o miss gan. Ṣó mọ Délé? Ọmọ ìyá àgbà yẹn.
Mọ̀ tó ń sọ abáyé, ó dàbí wọn pupa.
Tó pupa yẹn.
Yà yà yà.
Wọ́n máa gbé wálé.
Kí ló ṣe?
Ó jalè ni. Àwọn ọlọ́pàá gbé wá, wọ́n nà án tó jẹ́ pé gbogbo ẹ̀jẹ̀ ló bò.
Kò wá ṣèṣe, ẹ̀jẹ̀ kò bò ní àbí?
Wọ́n nà gan débi pé àná dábòlẹ̀.
Báwo lẹ́yìn ṣe mọ̀?
Mo lọ́bẹ̀, èmi àti wèrè bọ̀bọ̀ kan tó ń pè ṣáàpù báyìí.
Ẹjọ́ lọ́bẹ̀.
Àjọ lọ́bẹ̀ ni o, akọ̀rin rìn gbèrègbèrè débẹ̀, àwọn nà gan.
Ọwọ́ àgbè wálé ilé wọn tó ń gbé àbọ̀dọ̀ girama ìwó bẹ̀.
Ọ̀dọ̀ girama ẹ̀.
Ibo mo wá lọ? Èmi ò ṣe wá lè sílé mi lè sílẹ̀ ẹ̀yin méjì yẹn náà lẹ máa rí. Ó mọ̀ ké wèrè mú wèrè lọ́dọ̀ ẹ̀yin méjèèjì. Tóun ò bá sí rí ẹ̀yin ò ní máa ya wèrè, ẹ̀yin lẹ máa rírú ẹ̀. Ọlọ́run máa ṣàánú ẹ̀dá o. Àṣé gbogbo àwọn èèyàn tó máa ń dán, tó máa ń fẹ̀sì, tó máa àṣọlẹ̀ lẹ̀gbọ́n yẹn jà.
Olè ló ń jà o. Kó máa mọ àwọn tó máa bá rìn, tó bá ti rí ṣéǹjì kan lọ́wọ́ àwọn èèyàn ń sìn, wọ́n máa sáré máa kílíṣì mọ́ wọn. Wo ọjọ́ tó bá gbé ẹ wálé po jalè, èmi ò mọ̀ ẹ́ o. Bẹ́ẹ̀gbọ́n ẹ̀ ṣe fáìn tó, olè ni wọ́n o. Kò mọ nǹkan tó máa ṣe, tá máa lọ bí tá à ń lọ torí bí ń pa mí.
Tí bó mọ délé. Báwo ló ń ṣe báyìí? Ṣé o mọ délé ni? Délé ọmọ girama.
Délé pupa.
Wàláì, àwọn ọlọ́pàá tán tẹ̀lé wálé, wọ́n 200. Wàláì, amátàkì náà gbé tẹ̀lé wọn ló jalè, ó nà gbogbo ojú ẹ̀ báyìí ló bàjẹ́. Ọlọ́run, bẹ́gbọ́n yẹn ṣe máa ń wá sádùúgbò. Ẹ̀gbọ́n yẹn ti fún mi 2,000 rí. Tí mo bí happy tí mo rò pé bóyá ẹ kémi gan gbá kínísì mẹ́gbọ́n yẹn, aṣọ lè ràn jà. Lè níbo ló lọ tó miss, ó ti miss o. Ọ̀gá, mo fẹ́ dé sálẹ̀. Gbogbo street yìí, wọ́n gbọ́dọ̀ gbọ́ lé ní pé ò lè ní délé ń jà.
Ṣé mo ní ṣá?
Eléyìí ò ń ṣe ọmọ o. Nǹkan kékeré tó rí lásán, wo bó ṣe ń kà káàkiri láì ṣe rédíò Lagos. Mo ṣúọ̀ pé nǹkan tó rí ń bí ń sìn nǹkan bá ṣe jókòó yìí, gbogbo ayé ló ti gbọ́. Wàláì.
Ṣé àwọn nǹkan tó fọ́ ní jù ni pé mo ṣe ń fojú wo pé kí n rọ́mọ kan tí máa ń rán lépo ni. Olórí burúkú ẹ̀tọ́ ẹ̀kọ́ lọ epo wá ń sin ọjọ́ tó rò débi.
Ìwọ̀gùn aláìdáni ẹ. Nǹkan tó yẹ kó fi dá dúró yìí tó fi ń rojọ́ orí burúkú yẹn, wàá ti kówó lé lọ́wọ́ kó repo wá, kó rojọ́ yẹn lọ kó rò bọ̀, àwa sì máa wà ń ta ń bí.
Tí n bá padà fún èlé lówó epo gan, iná tó ń ṣe kan ṣọ́ọ̀ ní ṣe tán kó tó dé. Iṣẹ́ tó gbà sí ìwé méjì ló fẹ́ pín kárí báyìí. Á pín lè, á pín tó ń gbé bọ̀. Ó ń láti ròyìn fún yàn bíi mẹ́rin sí kí calculation tó balance. Á ṣẹ̀wá gbé tiwa náà, á rò délé. Tí n bá ní mo gbé ìtura fún gbà ó ní òní padà gbàgbé pọ́nrún iṣẹ́ gan.
Aláròye ni bó ṣe wà yẹn.
Ọ̀gbẹ́ni tó ń bá lọ lè yẹ ká lọ rí epo, eléyìí ò ṣe ránṣẹ́.
Yes, láti ibo. Kí lẹ fẹ́? Ta ni yín? Kí lẹ fẹ́? Kí ló ṣẹlẹ̀? Ah, will you get out of the road for me?
Ọmọ yahoo tó ń ṣiṣẹ́ àfà tó ń sọ fún àfà pé àfà ṣó mọ̀ kó lọ fà. Tí n bá bínú èmi máa pààyàn.
Èmi máa ṣáàyàn, èmi máa bá téèyàn jẹ abẹ́ yá wèrè ni. Ọmọ ìyá wa Olisa Débè, jagunjagun tó yàtọ̀ sọlọ́dẹ tó wà nù mọ́tò yín yẹn ni kẹ́ múlẹ̀ fáwọn káwọn máa gbé lọ.
Gbẹ́nu ẹ dákẹ́, ọmọ ìyá yín wo, ṣé ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe ṣá? Tí ẹ bá pẹ́ kẹ́ tó parẹ́ bí sómẹ̀, màá fìbọn fọ́ yín lórí lẹ́yọ kọ̀ọ̀kan.
Ee, Mr. Man, sórí àbá tìjà wa o, bọ̀ tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ kọ́lé tẹ̀sù ni ẹ á jẹ́ pé ẹkún fẹ́ sán lé yín nìyẹn. Ọ̀rẹ́ wa ní kẹ́ mú jáde àjà rárá.
Tí ẹ bá kúrò ní wíwá ń sìn, máa fìbọn fọ́ orí yín dànù sí.
Dákẹ́, níbo ló ti mú yàrá ìjà yín wá? Tẹ́tò tẹ̀lé ra ibi sandí nínú ọ̀rá.
Kí ló ń ṣẹlẹ̀? Ẹ dúró yín jà.
Ọ̀gá. Ọ̀gá. Níbo lẹ lọ?
Ọ̀gbẹ́ni mú wọn balẹ̀ jọ.
Ọ̀gá, kí ló ń ṣẹlẹ̀?
Ọmọ ìyá mi ló fi jí ló bẹ̀ tọ́lẹ̀ fi léèyàn ló wà ń bẹ jagunjagun tó yà.
Ọwọ́ bàrà nìyí o, ìnira ńlá lẹ̀ ẹ́ rí, ẹ rí ìnira tí ó jù yín lọ. Ẹ wá ẹ̀jẹ̀ agbádùn láàrin ìlú, ẹ rí ìnira ara tẹ́ fi ń ni wá láàrin ìlú yìí, tẹ́ fi ń ni gbogbo ìlú yìí la, ẹ rí ìnira o. Ìnira tí ó ju ti yín lọ bá yín, ìnira burúkú ọba yín, ẹ rí ìnira torí ìnira tẹ́ ń fún wa yìí. Ìnira tí ò dáa ni ẹ wá torí ìfọmọ mi sá lọ, ẹ wá mú mi. Tèmi mọ wá gbé pamọ́ ní ẹbí wá mú mi. Da ìnira ọba yín. Tó bá ṣe pé lóòótọ́ ni èèyàn ń táyé wá, Elédùà má dà sínú ìlú yìí. Ìlú tí wọ́n pé wọ́n ń sin olórí yàn ní.
Ó lójútùú bọ̀. Ọlágbára.
Nǹkan kí o.
Ọlágbára.
Sẹ́sẹ̀ ìràgò. Ó kì í.
Ṣé wàá rí Àbẹ̀bí tiẹ̀?
Èyí obìnrin.
Èyí obìnrin yẹn. Òkè òkun ni mo ti rí bàbá ẹ̀.
Joy, sign up mo na yan.
Virus yìí kò easy o. Ah, stay at home, kọ́lọ̀ ṣàánú wa ni o.
Kó ṣàánú wa worldwide ní gbogbo ọ̀rọ̀ issue coronavirus yìí, a dẹ̀ rí nǹkan ṣe sí kọ́lọ́n ṣàánú. Ọlọ́run àkókò wa yọ bẹ́ẹ̀. Ṣé wàá dẹ̀ yọ ọgbẹ̀ yìí tó dì sẹ́nu tó dì sọ́wọ́ ìkókókó yìí nígbà tó ti wọlé? Ah, ṣé wàá dẹ̀ yọ ọgbẹ̀ kó ń bẹ̀?
Ẹ wò ó, jẹ́ kí n fílẹ̀ bẹ́ẹ̀.
Ṣé o mú ẹ ni?
Ó ló mú mi ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n fílẹ̀ bẹ́ẹ̀, ó ló mú mi.
Ìwọ ló mọ̀ ń gbà yẹn o.
Ẹ jẹ́ ah. My wife, Why are you pressing your phone?
Yes. But you're speaking a language I can't understand. How can I join a conversation I can't comprehend?
Wàhálà máa wọ̀lú báyìí o, dẹ̀ mọ̀ pé mi ò dẹ̀ wá gbóyìnbó tààràtà báyìí o. Ah, please, can you get me something to drink or to eat, because kọ́lọ̀ ń ṣàánú wa nílé ayé yìí o. Àwọn olóyìnbó tọ́mọ ẹ̀gbọ́n wa máa ń fẹ́ yìí.
Okay, no problem. Please, I'll give you space. Let me bring you
Ah, ó máa ah, kí ló ṣẹlẹ̀? Ẹrù.
Wàhálà tiẹ̀ gan pọ̀.
Ah, ẹ̀gbọ́n ẹ wo wàhálà mi ò pọ̀. Kí ah, ìyàwó yìí ó fàìn o. Ah, àwọn ọmọ lẹ fẹ́ o, àwọn eléyìí ò lè jẹ́ kẹ́ ẹ lọlé. Ìjọ́ ò lẹ fẹ́ lọlé, kọ́lọ̀ ń ṣàánú wa. Ah, my brother, this one is too much for your wife.
Wàhálà tiẹ̀ gan pọ̀, ó ní wàhálà.
Ẹ lé.
O ò ní fọmọ ọlọ́mọ lẹ̀.
Ẹ̀yin ò lè mọ̀ pa coronavirus o.
Mo jókòó coronavirus àbí jẹ́ fífílẹ̀ kí mo fíìmù tí mo ń wò jàre.
Ah, ok, sí wàhálà. Ṣé ẹ̀ ń gbúrò wọn family?
Àlàáfíà ni wọ́n ẹ̀já yọ pẹ̀lú fọ́nà.
Olúwa ṣe. Ẹ tẹ̀ wọ́n máa gbúrò wọn torí gbogbo ilé. Kọ́lọ̀ ń ṣàánú wa o. My wife, I'm going on. Thanks for the dinner. So I'm going because it's night already.
Yeah, curfew is almost, I know.
Yeah. So I have to go.
Okay.
You don't mean that you want to see me?
My sister.
Is it?
Your brother now, because of this corona that you're just indoors. We have to be in bed every time, every time, every time.
Ah.
I'm tired safe now. We can't just be doing this thing the whole time because of this corona thing.
You know that if there is no corona now, you have to go to work.
I know.
Please, we need baby.
Ha!
Please. Every time, every time.
Yeah.
This time, we need baby. We need.
Hey, Ebo, Ebo, that for a biscuit?
Yeah.
Biscuit.
Biscuit?
Yeah.
Yeah.
Mineral. Mineral.
What?
Minerals.
Yeah.
You have it.
Yeah.
Okay.
My friend, I should call it again. 05.
055 63.
No, 05.
No.
05.
Okay.
Money. Money.
Two, no? Two Huh?
Mineral. Mineral.
This one you tell.
Mineral, mineral.
Okay, sir.
Yeah, mineral, mineral. Fanta. How much Fanta?
250.
250 dirham. Ah.
05.
250 dirham. Ah. Mi mọ etí yẹn jẹ. Ah, biscuit dé.
0.
Yeah, biscuit. How much? Huh? Huh? Okay, 25 dirham. 25 dirham. 25 dirham.
125.
Okay, 125. Okay. Four, number. Yeah. Hello? Where that's the way like this, abi?
This one, the last one.
Last one. Tiger 4. 15. Number 15. Tiger 4.
Tiger 4. Tiger 4.
Ah, 10. Shop number. Shop number. Got it, man. Take it. Got it. Huh? Eh? Yeah. I mean, Ajan. Ajan.
Ajan where?
Ajan from Nigeria.
Nigeria.
Yeah, God. God says, man. Thank you, my friend. God bless you. Got it, man. Yeah, got it, man. Ah, ọlọ́run jẹ́ kí n get ibẹ̀ wọ́n lè ṣe ju fún mi. Tiger 4, wọ́n ní máa lọ straight. Ní ìmọ̀ bí straight mo fẹ́ lọ báyìí, mo rìn lọ báyìí sí. Ọlọ́run jẹ́ n get ibẹ̀ báyìí, Tiger 4. Wọ́n ò dẹ̀ kọ́ Tiger 4 sára lé báyìí. Ibi gbogbo náà pè ní Tiger 4, wọ́n ní máa lọ straight. Sáwọn bíbú yóò ní báyé mi jẹ́ báyìí. Ọlọ́run máa yẹ kí n rìn kú báyìí. Àárín ìdòrú ní báyìí, Tiger 4 lógún lọ, lógún lọ bẹ́ẹ̀ burúkú báyìí tọrọ lọ́hùn. Àwọn ọ̀dẹ̀ fẹ́ gbé èbó. Tiger 4 ṣá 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 ń tán sọ bá mi sọ̀rọ̀ nìyẹn. Ìmọ̀ mọ́ bí tó ti fẹ́ lọ igbó yẹn báyìí.
Mẹ́tọ́ bá mi túmọ̀. Daga fọ́ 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 fọ́. Ha. Ṣé ẹni bí ìpín báyìí sọ̀rọ̀ lọ? Daga fọ́. Ọ̀ daga fọ́ gbogbo daga fọ́. Ilé òun fẹ́ wọ̀ báyìí. Mo fẹ́ yàwọ̀ báyìí sọ̀rọ̀ lọ. Wọ́n ti wá lọ pọ̀ ọlọ́pàá mú mi báyìí. Daga fọ́. Wo ṣé mi lè padà báyìí lọ? Jẹ́ ń padà jáde, jẹ́ kí n lọ wá ibìkan wó sí. Ní ilẹ̀ bá rìn kiri báyìí o, mo ti rìn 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 lọ wó síbi kan kiri rìn lọ sí ibi tí lọ wá ibìkan wó sí o. Lọ wá ibìkan wó sí o. Ibi lọ́lọ́run ràn mí lọ́wọ́ dé. Mo ṣe ìgbà ká fọlọ́run sí mi. Olúwa, èmi lé tí mo ní lọ lọ́nà Nàìjíríà tí mo lé tí mo gbé. Wọ́n dé lóyìnbó, wọ́n dé tó ń sùn ta. Olúwa, máa ṣàánú mi. Kí ni ká ti gbọ́? Pé ká mo sùn lóyìnbó. Àwọn tó ní kí n pa àwọn tí bá ti dé, mo pa aago wọn, aago lọ́mọ́. Tẹ̀ mo fẹ́ lọ bá. Gbogbo lè tó tẹ̀ tí salam sa I no hear náà sọ. Èmi ò gbédè àwọn ò gbédè mi. Ọ̀dọ́kọ̀délé dálé mọ́ o. Olúwa máa ṣàánú mi. Olúwa ṣàánú mi. Olúwa gbàlà dìde sí mi. Ẹ tó máa ràn mí lọ́wọ́ nílùú yìí, Olúwa gbé dìde sí mi. Olúwa rán sí mi kíákíá. Olúwa ṣàánú mi. Ẹ̀yin òkú ọ̀run, ẹ jọ̀ọ́ ẹ má sùn. Ẹ ṣàánú, ẹ má sùn, ẹ má sùn lọ́run. Ah! Hey! Olúwa, mo wá. Ọlọ́mọ kí ẹ wá Dubai gbẹ̀yìn Ọlọ́run. Hey! Hey! Gbogbo àwọn èèyàn ń wá bí látijọ́ ìròyìn gidi náà mú. Kí ni ká ti gbọ́ pé tàmó sùn, mo tún wá padà sí Nàìjíríà bẹ́ẹ̀. Ah! A gbọ́dọ̀ àìríjẹ́ àríbùkìtì.
O lè believe pé bá dẹ̀ rí ọmọ Chukwudi òṣì o, bọ̀bọ̀ Yíbò rẹ̀ dàbí òṣì yẹn. Tí bá tẹ̀ máa fẹ́ yàn, ṣé Yíbò ni máa fẹ́? Yíbò rádaràda.
Orí ẹ ti bàjẹ́, ṣé Yíbò wà? Yíbò ń ṣèyàn àbí?
Kí ló ṣé yọ̀ wà lára Yíbò ni?
So ọmọ Yíbò kì í ṣèyàn àbí?
Ṣé yọ̀ wà nù Yíbò ni? Ṣé àwọn Yíbò wà nù èèyàn gidi ni?
Ṣé yàn wà ní Yorùbá ni?
Ìwọ náà mọ̀ pé Yorùbá dá o ṣe dúró sí ìlú Yíbò.
Ṣé Yorùbá wà ní èèyàn gidi ni? Báwo ni Yorùbá ṣe dá?
Kí ló wá ṣe nílẹ̀ Yorùbá? Ó bá dẹ̀ ti dúró sílẹ̀.
Ṣé ilẹ̀ Yorùbá mo wà yìí ni? Ní àdìkan náà kàfé.
Ó ti ya wèrè mo kúrò ẹ̀ burú pẹ̀lú òṣì.
Aláṣàlá idiot.
Kí ló fẹ́ fa ogbó burúkú yẹn fún ẹ náà?
Gbẹ́nu dídìrín sọ̀hún.
Ìwọ wá lédè òṣì tó ń sọ.
Ọ̀dẹ̀ òṣì, ṣé Yíbò ń ṣèyàn ni?
Èèyàn ní rírì.
Wà á dẹ̀ máa sọ pé Yíbò, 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 ṣó stupid ni? Every time a máa sọ pé Yíbò, à ń fi kíní gbá ẹ lẹ́nu.
Ìwọ gan stupid. Wọn bí ẹ dáa. Wọn bí ẹ dáa.
Ó mọ̀ pé ọmọ mi náà ni ẹ̀mí ìdẹ́nu kan síbi tí máa tiẹ̀ sí ọ̀dẹ̀.
Wọn bí ẹ dáa.
A máa ọ̀dẹ̀ máa ṣe bíi pé Yorùbá jẹ́ bákan àbí Yorùbá ṣe kíni.
Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ burúkú. Yes now, Yíbò ń ṣèyàn.
Yorùbá ò ń ṣe kankan kó gbẹ́nu dìrín sàn.
Yíbò ń ṣèyàn.
Yíbò wo ni ò ń ṣèyàn? Èmi ò ń ṣe Yíbò ni.
Mo kàn ń
Ṣé mò ń ṣèyàn sí ẹ? Kí ló ń ṣe ẹ́?
dẹ̀ èmi á fọmọ Yíbò rádaràda.
Ó jẹ́ kọ́mọ Yíbò kó fẹ́ kó tún ẹ ṣe, kó táyé ẹ ṣe.
Ọlọ́run má jẹ́ kí n fọmọ Yíbò rádaràda.
Kí ló ń ṣe ẹ́ tó ń ṣe bí kinní?
Kò ń ṣe mi. Ọlọ́run ní jẹ́ Ọlọ́run ṣèyàn náà.
Táwọn ọmọ Yorùbá tẹ̀ ń ṣe kinní yìí tẹ̀bẹ̀rẹ̀ ọ̀nà kan náà ń kabẹ̀.
Jọ jọ jọ, mi ò ráyè, jọ, mi ò ráyè.
Get out, bó ti ẹ̀ fẹ́ lọ sùn kó fuck off.
Ráyè jàre, idiot. Tí bá tẹ̀ wá réyàn fẹ́ idiot Yíbò Chukwudi yẹn.
Gbẹ́nu dìdìrín sọ̀hún.
Chukwudi.
Ó ṣáà ti tó, ti tó, kò gbẹ́nu sọ̀hún.
Chukwudi.
A ti dà sí ẹ lára, ọmọ Yorùbá náà ni a ti dà sí ẹ lára.
Ó jọ jọ, torí Ọlọ́run, mo fẹ́ ṣe fídíò, jọ, mo fẹ́ ṣe fídíò kọ̀ọ̀kan mi jọ.
Ó dà abájọ ẹlẹ́rẹ̀gbẹ́ torí ẹ̀ ló ṣe nu makeup ojú ẹ̀.
Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, aya Chukwudi.
Ọ̀dẹ̀ òṣì abọ́kọ̀ kúrú ọ̀pẹ ọ̀dẹ̀. Get out! Àyà Chukwuma.
Ó dùn náà, ó dùn náà ló fẹ́.
Mo mà ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ṣé kò le o? Àti pé time tó fẹ́ bá mi sọ̀rọ̀ yìí, ṣé ò wo time?
Ṣé o mọ̀ pé nǹkan tó bá yẹ ká fọ̀sán sọ, a kì í fòru sọ.
Jágbó ẹ̀.
Sórí ọ̀rọ̀ oyún yìí mo fẹ́ bẹ́ẹ̀ sọ o.
Because mò ń wò bóyá ká máa lọ sí Naija, kí n lọ bímọ sí Naija.
Ah, over my dead body. I no pray for back ever. Is forward I pray for. Why? Ètò ìmọ̀ ẹ̀sọ́ mi ní Ọlátòkúnbọ̀. Wọ́n á sọ pé Nàìjíríà, Nàìjíríà bá no, don't tell that.
Kọ́ mi, àti bímọ sílùú yìí ó le gan-an. Ọ̀rọ̀ kò fẹ́ bímọ sílùú òyìnbó kọ́ o. Dubai ò dàbí ìlú òyìnbó, Dubai le gan-an o.
Torí pé àwọn ọ̀rẹ́ mi wọ́n ti sọ fún mi pé tí n bá bímọ sílùú òyìnbó is a citizen of ìlú òyìnbó. Now I want to born pikin of citizen of Emirati and Dubai. Yes.
Sórí gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń bímọ sí London, tó ń bímọ sí Amẹ́ríkà, tó ń bímọ káàkiri gbogbo, kò ń ṣe mọ́ Dubai o. Ìlú mẹ́ta péré ló lè lọ nínú Dubai yìí o. Aida, Mura àbí Hajj ló lè lọ. Bí ká ló bímọ sí Naija wa o, jọ torí Ọlọ́run o.
Wàhálà wọ́n máa pàjá lọ́bọ̀ fún mi. Àwọn ọ̀rẹ́ mi ti sọ fún mi pé tí n bá ti lè dé ìlú èbó, ìlú èbó tí mo dẹ̀ wà yìí, wọ́n ní tí n bá fẹ́ bímọ, delivery of charge no pay. Ọjọ́ tó bá dẹ̀ ti bímọ náà ti ka iye ọjọ́ tó máa bá ti lè pósù kan ló ti máa gbowó títí títí tó máa fi darúgbó níbí. Yes, gbogbo mentality yẹn ó ti wà lórí mi. Èmi tí mo wà lóyìnbó mo gbọ́. Yes, because ó mọ gbogbo nǹkan níbi tí mo tà kí tó wá sí lóyìnbó torí pé kí lè wá wà grande of my pikin káyé má dàbí ayé àwọn bàbá mi. Yes, that's why I come.
Ọkọ mi, jọ torí Ọlọ́run, olówó ló ń bímọ sí ìlú yìí. Ẹni tí ò bá lówó dàda kò lè bímọ sí ìlú yìí o. Ó lè mọ̀ pé mi ni mò ń bọ́ ẹ o. Èmi ni mò ń bọ́ ẹ, ọmọ bó ṣe ń lọ o, kò yí sí ní Dubai o.
Ah, ọmọ ìjẹ́ mi padà tẹ́ ṣá. Ah, má sọ bẹ́ẹ̀ mọ́ dá padà. Ah, èmi tó sọ fún pé fisa Dubai tí mo gbà mo lè gbà bẹ̀dẹ̀ Jandor, America, UK and Caribbean. What are you telling me now? Jọ kí ló tó sọ fún mi nígbà tó ti lóyún kí n ti gbà bí kí n ti gbẹ lọ sí Caribbean or Monicas or UK or Jandor kí n ti gbẹ lọ bẹ̀? Yes, wọ́n tó jẹ́ kí n máa waste time mi bí nígbà tí pé visa bí mo lè gbà débẹ̀ yẹn. Why?
Ṣé o, kò sí wàhálà o.
Ah, kí ló bá mi sọ? So visa bí yóò ṣiṣẹ́ fún Jandor America. Ah, wàláì Olúwa. Ah, mo fọ́, mo fọ́, mo fọ́, mo fọ́, mo fọ́. Ah, kò máa dá kí ẹ má jáde kó ń lò ó. Ah, so tí ẹ bá wá sí Dubai sí, wọ́n máa sọ fún pé visa Dubai mo lè gbé àbẹ̀ dé any country. So visa Dubai only country, three country ló lè wà useful fún, kò tí pé fún Jandor, Mordecai, Americana. Ah, wọ́n lọ́n kí ló ṣẹlẹ̀ sí mi? Ẹ́ èmi tí mo ti sakọ sí wọn ní nílé wípé tí wọ́n bá rí mi o, if either cut my leg or pursue me away. Now see, wọ́n á fẹ́ wà back ever of village. Ah, ojú òun náà fẹ́ máa fi wò mí kí n fẹ́ sọ báyìí wọ́n lọ́hùn. Ah, God. Ṣe ní.
It's better ká padà sí Nàìjíríà ọ̀ọ́ kémi padà sí Naija kí wọ́n wà bí ọ̀ọ́ ká jọ bí ìtẹ̀lé fi ẹlẹ́ síbí àjọ máa lọ ní àlejò máa padà síbí ni better.
Ìkọ́ ti ṣe àsáwọn tó ń parọ́ wọ́n parọ́ tọ̀ mí jẹ ni ah, tí mo rò pé mi máa gbàdé jáde Amẹ́ríkà náà. Ah, God ti ṣe mí. Ah, Ọlọ́run, I no pray for back ever, I pray for forever. Ah,
A lè dé Naija ká jìyà. At least owó tó ṣì wà lọ́wọ́ mi ó sì tó àti ẹ̀sìn máa rí nǹkan fi ṣe Nàìjíríà. Nàìjíríà náà bá tó gbogbo level yẹn, a sì máa rí nǹkan fi ṣe káyé tè máa lọ.
no problem, tó bá sọ pé ká máa lọ Nàìjíríà.
Tí ọba tí kòrólà ìbá ti kúrò ńlẹ̀ ká máa lọ ní o.
No wàhálà
Tó bá ti lè kúrò ńlẹ̀ kó jẹ́ ká máa lọ ní o.
àjẹ.
Ká lọ ra ticket, a máa rí Emirates àbí Etihad, a máa rí ká máa lọlé.
Ah, èmi sọ tún ti fọ́ọ̀mù pé tọ́ba rí mi Nàìjíríà kọ́ gé mi lẹ́sẹ̀ ọ̀kan da ẹ̀pẹ̀ sí mi lára. Now see, I'm go back of village again. Ah, God, God, don't sleep o, don't sleep o, because my life, don't sleep God o, don't sleep God o, God don't sleep o.
Hey, time for celebration. Ẹ̀wọ̀n lẹ wá ṣe wá lẹ wá kọ́tí fún mi báyìí ẹ̀yin ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi,
Àti miss ẹ̀ náà wọ́n tó kì í jáde.
ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ mà wà tí mo fẹ́ bá yín sọ.
Kí lọ̀rọ̀ náà?
Ṣé mo pé ọkọ mi, mo bá sọ pé ká lọ bímọ sí Naija kó máa gbà.
O ò ní nǹkan tó máa ṣe, o máa gbọ́rọ̀ sí lẹ́nu náà ni. Òun ṣáà lọ kọ ẹ, kò sí nǹkan tó fẹ́ ṣe, o máa gbọ́rọ̀ sí lẹ́nu náà ni.
Nǹkan tó tẹ̀ wá ṣe mí sìn ni wípé tí bá dé Naija ṣe mọ̀ pé mi ń lo ID. Tí bá dé Naija ń sìn ọmọ mi àtọkọ mi bó ṣe máa padà, òun ló ń ṣe mí báyìí o.
Bàtà ọ̀rẹ́ mi, kí ni kò easy? Ó ti gbà pé visa lọkọ mi ń ṣe ni. Socialist Travel Global Works Limited ó máa ṣe visa fún ẹ. Wo even family visa la máa ṣe fún ẹ.
Ọ̀hẹ́, ṣé ẹ gbọ́ ọ̀rẹ́ mi, mo tiẹ̀ ti gbàgbó tiẹ̀ ti da. Ṣé mo pé ID lèmi ń lò? Ọkọ mi ò ní visa, ọmọ mi náà ò ní visa.
Family visa la máa ṣe fún ẹ, má worry.
Ló bá tán.
Wo, kò sí wàhálà, ọ̀dọ̀ ọkọ ẹ̀ náà láti máa ṣe. Ẹ wo, ẹ jẹ́ kí mi tètè wá máa lọ, kí n lọ dáná fọ́kọ mi, ẹ mọ̀ pé kò yẹ.
Wàá rí pé bá a ti mú látàárọ̀, mi ò fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ púpọ̀ jù. Mi ò fẹ́ máa dẹ̀ láàmú ni. Tó wá ń béèrè lọ́mi pé àwọn question tó ń bí mi yẹ, ijó ní Dubai tó máa dáa.
Ah, ìlú yìí ó ti in fact gbogbo ọ̀nà yìí ò tiẹ̀ dá rárá. Ah, kọ́lọ̀ ń ṣàánú wa lò yìí.
Orí Ọlọ́run máa wà pẹ̀lú wa. O ò lè fi bí wébi tó ti ń bọ̀.
Àmín sà. Bẹ́ẹ̀ni sà.
Ìlú èbó tó wà tó Dubai tó lọ láti ẹjọ́ ìyẹ. O ò lè fi yẹ wé ìlú tá a wà yìí.
Bẹ́ẹ̀ni.
Torí pé àwọn tó ń sọ lórí wa fún wa ń bí báyìí, wọn àrò ti mẹ̀kúnnù rárá. Tó bá dásìkò òdìbò, ó ní wọn pín ráìsì fún wa. Àá gba ráìsì dìríkà kan, àá gba polo, ó parí. Àti fìlà. Ó parí nù, níta jẹ lájẹun.
Ah, ó ga mi lè wait àti rí mọ́ mi.
Ní tó wá ṣẹlẹ̀ pé káná ti wá sí ọ̀nà tiwájú nǹkan ni, a ní pẹ́ báyìí.
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀nà kan wà tó yẹ ká gbà, ọ̀nà àti ká ti gbà wọlé.
Okay sà.
Ṣùgbọ́n gbà tó pé wọ́n ṣe gádà, wọ́n ṣe kọ́tà la fi lọ gba ẹ̀yìn yìí.
Alright.
Ṣùgbọ́n má ṣe yọnu, má fẹ́ sọ bó ṣe dé yìí. Má bá yàn fara lá o.
Irọ́ mi.
Má bá yàn fara lá o.
Irọ́ sà.
Ṣé n fẹ́ sọ kíkan pé nígbà tí o travel tó lọ yẹ, àwọn ará ilé wa sọ pé kì í sí ìlú èbó lọ lọ.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Wọ́n ní Ghana ló mú sí Ghana wá jẹ́ bí Ìbàfò, àbọ̀ jẹ́ bí Ìbàdàn. Àbí wọ́n sọ fún wọn pé tí ẹ̀rí ọ sọ, èmi lèmi bí wọ, o sì ń fóòmù rẹ, mo mọ̀ pé Dubai lọ wà. Ní tí ẹ̀rí wá rí ọ sọ, àwọn èèyàn sì ń bínú o. Wọ́n ń bínú gan, kọ́ márùn-ún bóyá àwọn èèyàn gbogbo ẹ̀kọ́ ló nífẹ̀ẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Báàgì ẹ wá ti gbé ajá báàgì ẹ, tó ń tó gbọ́ pẹ̀ wá nù. Báàgì tó wà lẹ́yìn ànájálẹ̀ ń bí, só ti yọ.
Bẹ́ẹ̀ni.
Ànájálẹ̀ ń bí, só ti yọ. So bàbá délé náà, òun náà, òun tó bá fẹ́ ṣe ń lé ní mẹ̀lọmẹ̀lọ. Èèyàn máa ṣe nǹkan, èèyàn ṣe nǹkan ní ṣe pé bóyá àbí kìíní o, só ti yọ.
Okay.
Jẹ́ n tán bí báyìí ná, torí mo fẹ́ gba nǹkan mi tẹ́lẹ̀ ni. Jẹ́ n tán padà. Jẹ́ n tán padà. Ọ̀rọ̀ Olúwa yìí, dákun, ọ wá sọ, èmi náà fẹ́ kó mẹ́mi náà dé Dubai.
Okay sà.
Àbí o rò pé lè lọ Dubai ni?
Ah, ẹ lè lọ bàbá ọkọ mi.
Wọ́n tẹ̀lé kan, àwọn ilé kan, àwọn ilé kan tó ń yàsàrò owó wọn lè ń ga báyìí.
Ah,
Wọ́n lọ ga gan.
wàláì. Ọlọ́run ṣàánú.
Bó ti ga náà, kọ́lọ̀ jẹ́ kọ́lọ̀ tàwa náà dayọ̀ ni.
Àmín, àmín.
Ó ti yọ, ọ̀rọ̀ wa máa dayọ̀, kò ní sí ìṣòro.
Àmín. Bẹ́ẹ̀ni sà.
Tí wọ́n ti ti búlọ̀kù ọ̀nà bínú, ká lọ gba ọ̀nà tọ̀hún yẹ. Ọlọ́run kan tún lè gbà níwájú lọ́hùn tó ti yọ. Torí ibi tó ká gbà jáde tẹ́lẹ̀ rí.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó di pé wọ́n ti búlọ̀kù ọ̀nà yẹn, wàá gbé gba ti ibẹ̀. Sóò tí ẹ mọ̀dọ̀ mọ́mí Kúdí.
Ah, mi ò mọ̀.
Àkọjá sọ̀bù wọn sì.
Okay, àwọn ọkọ mi máa ń sọ fún mi.
Àkọjá ìlẹ̀ wọn sì. Ojú ẹ̀ ti ọjọ́ ẹ̀ lọ lára wọn ni.
Ìyá bàbá ìyá ọkọ mi.
Ọjọ́ ẹ̀ lára wọn ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà.
So ìyá Kúdí náà try o. Ìyá Kúdí, àwọn ìyá Ahmed, gbogbo wọn náà gbìyànjú.
Okay.
Àdúrà náà fúnra lọ́ra yìí, kọ́ lọ rí ọ̀bọ rí. Aṣọ tó rà fáwọn ọmọ tibí, máa bó ṣe pín aṣọ o. Má kàn àwọn tí ò bá yẹ kó fún lásọ, màá sọ fún ọ. Aṣọ eléyìí ni kó fún lásọ, eléyìí ni kó fún lásọ, eléyìí ń bàtà, eléyìí ń báàgì.
Bẹ́ẹ̀ni sà.
So yí ọ, gbogbo náà kéè káàbọ̀ o. Mọ ibi tó bá nǹkan dé. Ó ti yọ.
Okay, bàbá.
Nǹkan sọ nìyẹn. Wọ́n ọlọ́kadà ò sí. Ṣé kò àwọn fẹ́ yà sẹ́nu géètì mi ni? Ó tún fèsì mi pẹ̀lú ọ̀kadà. Máa gbọ́kọ̀ lókè káàkiri. Wo ayá má bínú jàre. Lọ́la máa bọ́lẹ̀ ìyàwó mi.
Daddy.
Ẹ́ ó kó fóònù ẹ, ó kó ní fóònù rẹ. Ó gbàgbé.
Okay, Daddy. Thank you, sir. You sir.
Gbọ́dọ̀ mo sọ fún ẹlẹ́ẹ̀kan pé a báàgì ẹ àní jálẹ̀ báyìí. Torí àwọn èèyàn tó bá dípẹ́ nípò ọ̀sẹ̀ báàgì wọlé. Ẹ tí ẹ kó kí ọ wá máa kí ẹ torí báàgì àti ẹ torí bàtà àti nǹkan kan láti máa tọrọ.
Okay, sir.
Sí wàhálà ilé ọ̀dọ̀ wa rè.
Daddy, báwo ni bíbá ṣe rough báyìí?
Yes. Òjò tí ò tí ì rọ̀ ni. Tójò bá rọ̀ gbogbo tó bá tutù rárá tójò bá palẹ̀ yóò balance. Òjò tí ọ̀rọ̀ ló jẹ́ kọ́rọ̀.
Ilé yín lélẹ̀, sir.
Ibi ni
Wow.
Bó ṣe ń ṣe gan-an, ó lè fi ìlú èbó wé bí. Ibi la bí ọ sí. Bó ṣe wà ń sìn ìta tó ń wo àjọ kan tí mò ń dá tí wọ́n kó àjọjẹ ni ẹ má má jọ gbẹ̀yìn wàhálà ló mú láyé ẹ̀. Ó yẹ kí n kún léyìí ṣùgbọ́n àti wọn ti náwó àjọ mo fẹ́ ṣe èèyàn márùn lè bọ̀ wá sí sọ pé ó ti ń pìlì pìlì ọ̀dẹ ti ń sí.
Okay, daddy.
Ẹ wá tún ṣe. Ah, àbá. Àbá ẹ̀lẹ́ àbá.
Ẹ káàbọ̀.
Ẹ̀lẹ́ àbá.
Ẹ káàbọ̀. Ẹ jọ ta ni àwọn.
Ìyàwó ọmọ mi láti ìlú èbó ló ti dé.
Ah, congrats, ẹ káàbọ̀. Gbogbo ọ̀hún kọ́.
Ẹ máa lọ bí tẹ́lẹ̀ ẹ sà, ẹ ṣe Ẹ tẹ́ wá ń bọ̀.
Ooo, ayọ̀.
Ẹ pè mí, mo fẹ́ bá ń sọ̀rọ̀ kan tó bá
Ó yé mi, ó yé mi.
Tí wọ́n sọ fún mi, kí ló fẹ́ dùn wọ́n fún? Láti máa bẹ̀rẹ̀ ojú burúkú mi fún ìráyà bí èbó kí wọ́n sọ máa hàn ẹni ká yí ó ọmọ ẹ tíráfù rí ni. Wọ́n fọ́ lómi bọ̀ sí ọkọ̀ tó ń wò yìí.
Kò sí wọn lé.
Ìgbà tí ara mọ́tò yìí.
Ẹ
Fi
mo fẹ́ check ẹnu mọ́tò.
Ó ti yọ ó kọjá àwọn gbogbo.
Ìyá Bólúwa ti fẹ́. Ń bọ̀ ló ti ń bọ̀. Mọ́mí. Bó o ní ìdá mẹ́ta. Ń bọ̀ ló ti ń bọ̀. Ń bọ̀ ló ti mọ̀ wọ́n, ń bọ̀ ló ti rí wọn. Wọ́n ṣe ń bí.
Ọdún náà ẹ mú wà sọ mí pẹ̀lú ọ̀rọ̀ yìí.
Ẹ̀wọ́n ní sọnù, ìyàwó ọmọ ẹni tó bímọ fọmọ ẹ tẹ́lẹ̀. Ìyàwó délé ẹ̀gbọ́n ọmọ ẹ rèé.
Délé ọmọ ẹ. Délé ọmọ ẹ.
Òun ló bí bọ́lá láti Mọ́mí, ìyá ẹ̀.
Ayé yìí bàjẹ́.
Ọba yá rẹ̀ jẹ́.
Sọrí bí tẹ́ fi bá jẹ́ báyìí sí kò tí ì yé mi.
Obi Olasco.
Scorpion.
Bẹ́ẹ̀ bá fà. Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé ọmọ ẹ̀lẹ̀ tó gbéṣẹ́ yẹn wá lélẹ̀. Mo dẹ̀ feel pé ó yẹ kí n wá kí everybody ṣe kí ni kí wọ́n sample ẹ̀ wò. Ṣé mo kí number one ò sí nílé, ìwọ dẹ̀ ní number two. So tó lè dìmú, ó dẹ̀ tó àṣẹ pa ni mo ṣe wò pé kí n mú wá. Mo dẹ̀ kọ́ fẹ́ kó ṣe kí ni kó wá fẹnu ara ẹ̀ ṣàlàyé. Àá fa ọmọ ẹ̀lẹ̀ iwájú àwọn eruku ló wà ṣàlàyé bóyá ń lọ.
Ẹ̀yin ni mo wá rí o, mo lè fẹ́ kẹ́ ẹ gbà mí ni, torí mo mọ̀ pé kò sí nǹkan tẹ́ máa ṣe sí ẹ̀yin gbogbo lẹ lè ṣe. Ọ̀rẹ́ mi yẹn ó fẹ́ ṣìtì mi, mo ò lè fẹ́ kó ṣìtì mi rárá. Ọ̀rẹ́ mi yẹn kẹ̀dẹ̀ rí, ó ti ń gbé àwọn ìgbésẹ̀ kan tẹ́gbẹ́ ò ti ń dè mí gan. Mo ò lè fẹ́ kó ṣìtì mi rárá lórí business yẹn. Mo lè bá mi gbé àwọn ìgbésẹ̀ kan tó jẹ́ pé kò ní lè fi ṣìtì mi. Business yẹn dẹ̀ worth 60 million.
Ìyá, kí lẹ fẹ́ ká ṣe gangan?
Ọmọ ilẹ̀ yìí ká lago ká ṣe kí ni ká pa.
Ká pa. Scorpion, ṣo ti kéwì fún wọn?
Ẹ mo ṣe fẹ́ sọ fún náà ni. Ó mọ ohun tó ṣẹlẹ̀ ni. Sórí palace tó wà yìí gangan, a máa ń dín pẹ̀lú pàṣẹ ni. So bí pàṣẹ yẹn dẹ̀ ṣe máa lọ rè, a máa gba 70-30. That is farabalẹ̀, that is to say, àwa máa mú 70. Ìwọ máa ṣe kí ni, wọ́n máa sín 30 sára.
50-50.
O ṣe kú pé ẹyin ní 50-50 wá ṣò ń ṣeré ni.
Ẹ jọ.
No, rárá o, ah, kí ló ṣe o tún sọ̀rọ̀ pé a máa tún mú kan balẹ̀ ń bẹ wọ́n spanner loss kò easy.
Ṣe fẹ́ gbọ́ mi? A pọ̀ jù báyìí lọ o. Èèyàn kan ń dá kí Jímọ̀ o. Wọ́n pọ̀ lẹ́yìn jọ̀mọ́ ni o.
Wo, ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé ẹ rí báwa ṣe wà yìí? Àwọn wà friendly o. Ẹni tẹ́ ń sọ yìí, ẹ̀yin ṣáà ti fún wa ní gbogbo information ẹ̀ pátá. As in, ẹ fún wa níbi tó ń rìn sí. Ẹ jẹ́ ká mọ everything nípa ẹ̀. Oh, a máa carry out iṣẹ́ yẹn.
70-30. Ah, okay, kò sí problem. Ẹ ṣáà ṣe kó neat, ẹ jọ̀ọ́. Clean job ni mo fẹ́ torí Ọlọ́run ìfẹ́ any traces. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Madam, ẹ̀yin ni mo wá rí lórí ọ̀rọ̀ bísínẹ́sì tí èmi àti ọ̀rẹ́ mi fẹ́ ṣe.
Ṣẹ̀dẹ̀ mọ̀ yí pé business owó tó bá délẹ̀ tán sìn, owó ló ń bojú ọ̀rẹ́ jẹ́. Ó ní mo ṣe ní kí n wá rí yín. Àyà mi ń já látijọ́, àmọ́ mo rò pé mi mọ̀ bí mo ṣe lè kẹnu sí yín. Ìrànlọ́wọ́ tí mo wá fẹ́ kẹ́ ẹ ṣe fún mi ni pé tẹ́ bá lè fún mi ní àwọn inú àwọn ọmọọṣẹ́ yín, wọ́n lè bá mi monitor ní time tí owó yẹn máa fi jáde, so that kò ní sí pé ó máa rí bákan bákan láàrin mi àtọ̀rẹ́ mi.
Madam, ṣé yẹn ni òrìṣà wa ń bá yín? Nǹkan kékeré nìyẹn. Ẹ ń ṣẹlẹ̀ wọ ọlọ́pàá, orí aráàlú la jẹ́. Orí aráàlú ni wá. Irú àwọn nǹkan báyìí bẹ́ẹ̀ ṣe wá bá wa yìí, àwa máa make sure pé nǹkan tí ẹ fẹ́ òun la ṣe. Ṣé ti gbọ́? Ẹ nǹkan kan lẹ́kọ̀ọ́ máa ṣe fún mi mà. Tó bá ti kù díẹ̀ kí time yẹn tó, ẹ tètè rán mi létí. So that màá lè sọ fáwọn boys tí ó máa tẹ̀lé yín lọ. Ṣé ti gbọ́ mà?
Ok ma.
Ṣé gbọ́?
Yes ma.
Ẹ fọkàn yín balẹ̀.
Àmọ́ tẹ́ bá lè bá mi ṣe kó yékéyéké, inú mi á dùn.
Ẹ fọkàn yín balẹ̀ mà, ó ti di ṣíṣe.
Ok ma.
Ẹ ṣé.
Ẹ ṣé ma.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yes ma.
Mo ń ṣe nǹkan tó le bẹ́ẹ̀. Lẹ wá ń kọ́kàn sókè.
Àṣẹ mọ́.
Hello.
Hello, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, àti ṣe àti ready báyìí, a máa gbéra, ṣe ti wà tàlát.
Ó ti set, ó ti done. Ẹ kò sí wèrè, àwa gan ti set.
Tí ń move lè pè mí mọ́ o, but text a máa lọ. Bá dẹ̀ ṣe ń lọ yẹn, kẹ́ máa tẹ̀lé wa, a máa fún yín sign, ṣe ti gbọ́? Set mi gan mọ́ lè pọ̀ láti pé let's go, ó ti já nìyẹn, ṣe gbọ́? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má ṣe nǹkan tó yẹ pé mo máa lọ regret o, everything kẹ́ ṣe kó ní tì ní o.
Ẹ lákọ̀ọ́lá wà, everybody ti set, àwa ń bí báyìí. Ẹ no wàhálà ló wà náà, ẹ ká máa make way nìyẹn.
Kan tí ó máa mú tracy dání o, ẹ ṣàánú mi o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ì fẹ́ stain o, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ gbọ́. Ok, a máa move sí, máa text yín. All right, take care.
Okay, no problem, no problem, no problem. Okay.
Hello. Hello.
Okay ma.
Owó yẹn ti set o. Owó yẹn ti set.
All right ma. Àwa náà ti set, àti set.
Ok. Wọ́n ti fẹ́ hand over owó yẹn fún wa. Tá a bá ti move, kẹ́yìn náà move tẹ̀lé wa o.
Okay, ẹ kò sí wàhálà. No, ẹ má ẹ ní problem, ẹ má worry. A ti ready, àwọn guys mi gan ti ready. Ẹ má worry, a ti wàtà láti má worry. All right, kò sí wàhálà.
Ṣé ti gbọ́?
Guys, wọ́n ti ready lóhùn.
Ẹ̀yin Saheed Èṣù.
Ọbẹ̀ ti jiná, ó fẹ́ sè ìyá wọn.
Mi fẹ́ mistake, fẹ́ kẹ́ wàtà láti. Mi fẹ́ wàhálà o, so ẹ jẹ́ ká lọ. Ẹ jẹ́ ká lọ.
Ọkàn ṣáà ti balẹ̀ báyìí. Ọkàn mi ti balẹ̀ o.
Tí wẹ́ẹ̀ ní láti worry. Èyí tẹ́ fi ń bẹ̀rù yẹn, mo sọ pé kẹ́ ẹ fọkàn yín balẹ̀. Àwa ò ń ṣèlérí ní ká máa mú ṣe. Àwa ò ever disappoint yẹn rí. Ṣe understand? So ẹ ní problem. Ṣe ti gbọ́?
Ẹ ṣé o, inú mi dùn. Tí ó bá sí ọ̀rẹ́ mi tó fi mí lọ́kàn balẹ̀ torí pé mi ì ṣe irú ẹ̀ rí, òun ló fà á.
Ẹ má máa dá lóhùn jàre, ẹ̀rù kan bà ní ẹ́ lórí èlò. Ẹ tẹ́ mi lọ́nà kúkú ń ṣọmọdé owó. Ẹ dẹ̀ pé tata wá sí owó yóò easy, but èmi àti yín ó ti jọ yé wa, àwa tí ń ṣe business wa ti pẹ́. Kò easy.
Kò sí problem, ẹ má worry. Ẹ ti gbọ́. Ok, mo pé sọ̀wọ́n dé di mọ́tò.
Ẹ ṣé.
Ẹ ṣé sà.
Ẹ ṣé.
Take care.
Ẹ ṣé o, ẹ ti kó àti business mi o.
Ilé tí wàá balẹ̀ ọkàn mi ti balẹ̀ o.
Ayọ̀ ọ̀rẹ́ mi kàn ń já ni.
Ẹ ní láti jáyà. Ṣe rí ọ̀gá mi, wọ́n pè é, kò sí business tẹ́ wá bá wọn ṣe tí ó wà successful. So next time ẹ ní láti jáyà. Since tẹ̀tẹ̀ ti mọ̀ wọ́n báyìí, ẹ má worry.
Kò ń ṣe fault mi náà. Ẹ mọ̀ pé nǹkan téèyàn ò bá ṣe rí, èèyàn láti jáyà díẹ̀
Kò wá sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Ẹ má worry.
Ó dáa, mo ti bọ́ ọtẹ bá fi mí lẹ̀.
Wá ti ń bá wọn ṣe business sí pẹ́.
Ẹ ṣé, ó dàbọ̀.
Ó dàbọ̀ mọ́. Ẹ take care ma.
Owó kan pa owó kò easy ọ̀rẹ́ o.
Easy kẹ̀.
Hey! Calm down. Ẹ̀yà ara yín bèrè. Ilẹ̀! Ilẹ̀! Ọmọ ọba, ẹ wo gbogbo ní mọ́tò yẹn, ó yá. Ibo lẹ rú wà? Ibo lọ́wọ́ wà? Níbo? Ẹ gbowó jáde. Ọmọ ẹ̀ lè ní ẹ fọwọ́ sí júwèé lè yá yín. Ẹ fọwọ́ sí júwèé lè bàbá yín. Ní ọmọ àgbàlagbà ẹ ti ya wèrè. Ọwọ́ kan lọ́wọ́ wà.
Ó yá As e dey hot.
Láti gbé. Ẹ máa rọ. Ilẹ̀! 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 Máa rọ kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ilẹ̀! Máa bá yẹ. Ẹ̀yìn àbá yẹ ẹ lé. Kí ló ṣẹlẹ̀? Ẹ bọ́lá ti wá. Ẹ sọ̀rọ̀ sókè. Ọ̀pá yìí mú ẹ mú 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 bẹ́ẹ̀ mú bẹ́ẹ̀. Iṣẹ́ yín abẹ́yẹ wèrè. Adá ìjà nẹ́ẹ̀sì o. Ṣé? Ẹ ló sọ̀rọ̀ sókè yẹn. Ẹ dá wọn lóhùn. Ìyá mi. Yé! Yé! Yé!
Madam, kí ló dé tẹ́ ṣe ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fọ́rẹ́ yín? Ẹ̀yin àti ọ̀rẹ́ yín, ẹni tẹ́ ẹ pè lọ́rẹ̀ẹ́ yín, ẹ jọ da business pọ̀, tẹ́jọ́ ń jẹ, tẹ́jọ́ ń mu. Ẹ̀yin tí wàá gbàgbé pé wọ́n ṣe gbọ́n nílé ọkọ náà gbọ́n nílé àná. Bẹ́yìn ṣe ń gbèrò wípé kọ́rẹ́ yín ṣòwò kẹ́ ẹ gbèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀ kó má kéré délé. Lọ́rẹ́ yín náà ṣe ń rò pé kóun pe àwa ọlọ́pàá ká dá sí i torí irú nǹkan báyìí. Ọmọbìnrin yẹn pè wá, ó dẹ̀ sọ fún wa pé àwọn ní business kan táwọn jọ ṣe o, tówó ẹ̀ bá jáde òun fẹ́ káwọn ọlọ́pàá wà ń bẹ̀. Ẹ wá pe àwọn olè kán lọ dá ẹni ẹlẹ́ni lọ́nà, kán gba owó tó jẹ́ èrè títí ẹ̀ lẹ́yìn tó ti pín èrè títí yín fún yín, kán wá gbé méjèèjì wá sọ́dọ̀ tiyín. Ẹ wá di ẹjọ́yè orogún ológun dẹ̀bi ti àyàtì. Kí ló ń ṣe yín, madam? Ẹni sọ̀rọ̀, kí ló dé tẹ́ ṣe ṣe nǹkan tẹ́ ṣe?
Madam, èyí kọ́ ló ń bá wí ni. Ẹ ṣàlàyé fún wa, ẹ rí pé àṣeyín jẹ́jẹ́ àfọwọ́kàn yìí. Ẹ ṣàlàyé fún wa kí ni nǹkan tó rí lè ṣẹlẹ̀, kí lẹ rí lọ́bẹ̀ tẹ́ fi wà rọ̀wọ́. Ẹ ṣàlàyé fún wa, a máa ràn yín lọ́wọ́. Àbí?
Madam, àní kí ni ìdí tẹ́ fi ṣe bẹ́ẹ̀ fọ́rọ̀ yìí?
Ah, iṣẹ́ èṣù ni.
Kò sí kò tí fẹ́ máa explain. Ìrànlọ́wọ́ yín ni mo fẹ́ báyìí níbi tá a dé yìí.
Ẹ̀yin ò ṣe máa avoid èṣù. Nígbà tí èṣù ń gbéṣẹ́ yẹn bọ̀, tó fẹ́ wá gbélé yín lọ́wọ́ yẹn, ẹ̀yin ò ṣe yẹra fún. Ẹ jókòó sí ẹ̀yin jẹ́jẹ́ ni.
Can you imagine?
Ẹ ṣe mọ̀ tán, ẹ wá lè mọ̀ ṣe yín. Obìnrin yóò ń ṣèyàn tó dáa o. Ẹ kì í ṣèyàn tó dáa o. Tóbìnrin yẹn bá ṣe bẹ́ẹ̀ tó bá ba lọ́ńkọ́.
Ṣe èṣù.
Really? Kí ló tóbìnrin ṣe mọ̀ tán tó lè mọ̀ ṣe òun náà?
Madam, ẹ ṣàlàyé fún wa náà. Obìnrin sóbìnrin lẹ́yìn méjì. Máa excuse yín, máa jáde. Kò sí nǹkan kan tó wà ń bẹ́ẹ̀. Ẹ ṣàlàyé fún wọn. So ẹ jẹ́wọ́ fún wọn.
Ọ̀gá ọlọ́pàá, báwo lè ṣe fẹ́ ràn mí lọ́wọ́ báyìí? Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́.
Ọ̀rọ̀ báyìí la ṣe lè ràn wọ́n lọ́wọ́. Prepare gbogbo papers wọn.
Okay.
Gbogbo òwe wọn, gbogbo statement tó wà ní, prepare everything papọ̀. Prepare.
Mo là ń lọ.
And travel ni. Monday ẹ gbé wọn lọ sí court.
Okay.
Wọ́n á gba abẹ dé embassy.
Okay.
Mo wà very sure pé wọ́n lè ń lọ láti ibẹ̀.
Ẹ̀wọ̀n.
You wicked woman.
Madam, ẹ dìde.
Ah.
Ẹ dìde.
Just like that.
Ẹ dìde, madam.
Ọmọ tí ọkùnrin yẹn bá bí síbì míì, kó jẹ́ kí ọmọ yẹn mọ̀, torí pé kí ni ó sì dáa tó jẹ́ bàbá ìyá kan ló bí ọmọ méjì, tó bá wá jẹ́ pé ọmọ àtọmọ ló fẹ́ra wọn kọ́.
Ẹ̀rí kẹ̀kọ́ burúkú ni tẹ́gbà tàbúrò wa kò lábò.
Ó ti tó mẹ́rin kó bẹ́ẹ̀ Mádé. Ẹ girama, ẹ kò ní sunkún kẹyìn yìí.
Àṣẹ.
Bọ́n ọmọ yìí pẹ̀tẹ̀ rí wọn, inú yìí ń dùn. Tí báwọn ló fún wa lówó oṣù, ó jẹ́ ìdùn wà nú. Wọ́n ti ní ká máa bá yín ṣeré, ká máa ronú. Girama, ẹ mọ́kàn kò ní.
Àwa náà rè ọmọ yín la jẹ́.
Àbí.
Ẹ wò grandma, ẹ máa jẹun ọmọ títí dọjọ́ gbó ni. Àjẹ àjẹkú